Mo jókòó, mo wòye, mo rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Mo tún wá ronú mi wípé, ah, kí làwa Yorùbá, kí la ṣe fún bàbá Ọbásanjọ́? Kí lẹ̀ṣẹ̀ tí ìran Yorùbá tí wọ́n ṣe bàbá Ọbásanjọ́? Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò, ẹ máa bá mi share ètò yìí. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ò ká yín lára, tẹ́ ẹ ti ta Yorùbá, tẹ́ ẹ ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, àkókò ti dé tọ́lọ́run fẹ́ ṣèdájọ́ everybody yìí. Olóyè Ìgbòho wá sọ̀rọ̀ ń jò ní sí bàbá Ọbásanjọ́, àwọn kan wá dìde, ìyẹn ni wọ́n gbé náà wá gbé háwọ́. Ẹlòmíì, tẹ́ bá tún gbọ́ àwọn nǹkan míì lónìí tá a fẹ́ tú jáde lórí ọ̀rọ̀ bàbá yẹn, ọlọ́gbọ́n, tẹ́ bá rí bàbá yẹn, perspective ẹlòmíì gan ó máa change lónìí lórí ọ̀rọ̀ bàbá yẹn, torí fọ́nrán kan bẹ́ẹ̀ ń bì tí mo fẹ́ share pẹ̀lú gbogbo wa. Ṣẹ́rí gbogbo àwọn ọmọ Yorùbá, àkókò ti tó tá a gbọ́dọ̀ dìde. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ìran kan wà tí wọ́n ṣe tán, wọ́n fẹ́ lé wa kúrò lórí ilẹ̀ bàbá wa, wọ́n fẹ́ dà wá lédè rú, wọ́n fẹ́ lo ẹ̀sìn, wọ́n fẹ́ lo gbogbo nǹkan láti sáà tú wa ká, ṣùgbọ́n àwa là ní gbà. Wọ́n ní àgbàrá òjò kò lóhun onílé wọ́, onílé ni ò ní gbà kágbàrá òjò kó mọ̀ wọlé mu. Ìdí nìyẹn tó fi jẹ́ pé níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, gbogbo ọmọ Yorùbá, we have to come together, kẹnu wa ó ṣọ̀kan, kéde wa ó ṣọ̀kan, ká bá àwọn ọ̀dàlẹ̀ tí ń bẹ láàrin wa, ká bá gbogbo wọn wí. Ẹ̀yin èèyàn, mò ń kí yín, ẹ káàbọ̀. Ẹ máa bá mi share ètò yìí, ẹ bá mi gbogbo bí tẹ́ bá lè jù sí, bójú orí Facebook ni, bójú orí WhatsApp ni, ẹ sábà ń jù síbẹ̀. Gbogbo táwọn ọmọ Yorùbá tí wọ́n ti rí ètò yìí, ibẹ̀ ní kẹ́ ẹ máa bá ń jù sí. Now, mo rí fọ́nrán kan jò ní tó lóyè Ìgbòho tí wọ́n ṣe, tí wọ́n ti sọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́ pé bàbá Ọbásanjọ́, àgbàlagbà ni yín, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, ìwà yín ò change. Àwọn kan wá fún lóyè Ìgbòho, àwọn kan sọ̀rọ̀ sí lóyè Ìgbòho. Mo wá jókòó, mo rẹ́rìn. Ẹ má gbàgbé pé ìlú yìí làwọn bàbá yìí wà tí wọ́n fi lé olóyè Ìgbòho kúrò nílùú. Torí kí sì náà fi lé olóyè Ìgbòho kúrò nílùú? Torí kó dìde wípé a gbọ́dọ̀ ṣẹ́gun àwọn Fúlàní. Wàhálà tí Ìgbòho ní pẹ̀lú wọn nìyẹn. Gbogbo àwọn bàbá Ọbásanjọ́ yìí bẹ́ẹ̀, gbogbo wọn bàbá bàbá yìí bẹ́ẹ̀. Bàbá Ọbásanjọ́ là ń sọ̀rọ̀ yìí, àgbàlagbà ni. Báwo náà ṣe máa wá hold gbogbo wa onto ransom tó máa wá dè wá mọ́lẹ̀? Bókàn tiẹ̀ jẹ́ pé àṣírí ti tú ti pẹ́, bèbí ti ṣẹ́jú, despite pé bàbá ń claim pọ́mọ Yorùbá làwọn, àṣírí ti ṣe kíni, àṣírí ti tú. A mọ̀ wípé wọ́n ń ṣe torí ẹ̀ ló jẹ́ pé tẹ́ bá rí gbogbo ìgbésẹ̀ tí bàbá yẹn ń gbé láyé, gbogbo ìgbésẹ̀ tó against ọmọ Yorùbá, gbogbo ìgbésẹ̀ tó against the progress ilẹ̀ Yorùbá, gbogbo ìgbésẹ̀ tí ò fààyè gbà kí ìran Yorùbá ó kú olóko ẹrú, ẹ máa rí i pé inú wọn ń gbé òun ní ìgbésẹ̀ wọn tí wọ́n ń gbé. Bí kì í bá ṣe bẹ́ẹ̀ now, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, thank God ojú everybody ti là ń sìn, because a gbọ́dọ̀ dé di òótọ́ ọ̀rọ̀ káwa máa parọ́ tanra wa jẹ. Ìdí nìyẹn táwọn bàbá wa ṣe sọ pé tọmọ ìyá méjì bá wọnú yẹ̀wù lọ, tán bá rẹ́rìn jáde, kẹ́ ẹ ti mọ̀ wípé wọ́n ń deceive ara wọn ni. Gbogbo ẹ̀yin ọmọ wa ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ṣé látijọ́ yìí, ṣé kò yẹ ká ti yọjú ọ̀rọ̀ olóyè Ìgbòho? Ẹ̀ṣẹ̀ wo gan ni Ìgbòho ṣẹ̀? Kí lẹ̀ṣẹ̀ tó lóyè Ìgbòho ṣẹ̀? Bí eré bí àwàdà, ẹ̀dẹ̀ lè máa yẹ kó lẹ̀ bàbá ẹ̀. Ó wá dẹ tó ẹni tí ègbé lu òyìnbó tẹ́lẹ̀, bóyá ó kàn lọ bẹ̀, ó lọ ṣeré wà wọn family ẹ̀, ó tó ti padà. Ó wá di ẹni tẹ́ systematically ẹ̀dẹ̀ lè máa yẹ kúrò. Ààrẹ Tinubu ló ń bẹ lórí àléfà yìí. Gbogbo ẹ̀yin àgbààgbà yìí dẹ̀ dákẹ́, bàbá Ọbásanjọ́ dákẹ́, tí bàbá Pa Ayọ̀ Adébánjọ kọ́nà ó dẹlẹ̀ fún wọn, àwọn ti lọ ń ti wọn. Gbogbo ẹ̀yin bàbá bàbá àgbààgbà tẹ́ ń pè lágbààgbà Yorùbá yìí, ìgbésẹ̀ wo lẹ gbé?
Ẹ dẹ̀ lé ẹni ẹlẹ́ni kúrò nídìí ẹrù ẹ̀, ó fi property ẹ̀ lẹ̀. Ẹ̀yin èèyàn, jọ, ẹ má bá mi share fídíò yìí. Mo sọ pé mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ play. Fọ́nrán kan ń bẹ ń bì, ó ṣeé ṣe kẹ́yìn èèyàn kan ti rí, ó dẹ̀ ṣeé ṣe kẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ èèyàn kẹ́ má ti rí, ṣùgbọ́n màá play fọ́nrán yẹn, màá play fọ́nrán yẹn. Fọ́nrán yẹn wọ́ọ̀tì nǹkan tá a gbọ́dọ̀ play níbi tí ọmọ a kẹ́ lè mọ̀ wípé ó ṣe gan o. Kí ni mo sọ? Ó ṣe gan tí ì ṣe díẹ̀. Kọ́lọ́n kó tètè kí gbogbo àwọn ọmọ Yorùbá ká tètè dìde, ká tètè gbára wa ni. Ó ṣe gan. Ẹ máa rí bí tọ́mọ Fúlàní tó ti ń sọ̀rọ̀. Fúlàní dẹ̀ sọ, ó ní mo mọ̀ pé kò yé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ ẹ jọ́mọ Yorùbá, kò yé yín, àwọn bàbá yín. Kẹ́ mọ́ wo àrífín yẹn o. Ó ní kó tó di pé àwọn máa wá sílẹ̀ Yorùbá, wá sí ìlú kan, káwọn tó máa kó mọ̀lú àwọn jẹ, ó dáwọn bàbá yín, àwọn tí máa ń lọ bá wọn, àwọn tí máa ń fún wọn lówó. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ bá mi share fídíò yìí o. Ẹ jẹ́ ó rìn gidi o. Mo fẹ́ kí fọ́nrán yìí kó rìn gidi o.
You know that now.
Ẹ̀yin bẹ́ẹ̀ bá ti lóore ọ̀fẹ́, ẹ máa bá mi share fídíò yìí. Ẹ jẹ́ ó kan gbogbo àwọn ọmọ, gbogbo kíbi táwọn ọmọ Yorùbá bá wà, ẹ jẹ́ ó kàn wọ́n lára. Màá gbé fọ́nrán yẹn, màá pílì ẹ̀fẹ́ yẹn èèyàn láìpẹ́ yìí. Ẹ wá wo tí wọ́n sọ lẹ̀ Yorùbá dà. Ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ní Nàìjíríà, òun ni region tó dáa jù bọ́, ẹ wo tí wọ́n sọ wá dà lónìí. Àwọn ọmọ Yorùbá ti ń tọrọ bárà. Bẹ́ẹ̀ bá dáàrin ìlú, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ di beggar. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wọn ríṣẹ́ ṣe. Gbọ́ o, ó sọ o, ó ní anywhere táwọn bá lọ, ó ní gbogbo àwọn àgbààgbà tí wọ́n bá mẹ́mẹ́, àwọn tí wọ́n ń fún wọn lówó. Ó ló kàn lè má yé ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ pé ibi táwọn bá ti bá a dúró sí, táwọn máa lóṣù 2, àwọn á lóṣù 3, wọ́n láwọn máa ń fún wọn lówó ni. Ìyẹn ni pé àwọn àgbààgbà kan wọ́n ń gbowó ẹ̀mí àwọn ọmọ Yorùbá. Ṣẹ́yìn náà ti gbọ́n tó sọ. Ó ní àwọn ń ṣe kí ni? Àwọn bàbá, àwọn ń fún àwọn bàbá kan lówó wípé bí tẹ́ ẹ bá ti rí táwọn bá dúró, táwọn lóṣù 2, táwọn lóṣù 3 ń bẹ̀, wọ́n ní gbogbo àwọn àgbààgbà tí ń bẹ ń bẹ̀, àwọn ti fún wọn lówó. Now àwa ò máa wọ́n, àwa máa pariwo, àwọn kinní burúkú yóò wà máa jíyàn gbé, wọ́n tún wá máa gba owó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ wọn. Àwọn àgbààgbà kan nìyẹn o. Wọ́n àdí àwọn àgbààgbà tí wọ́n ń gbowó ẹ̀mí lọ́wọ́ àwọn ọ̀tá, because these people, they are the real enemy, because sáwọn tó fẹ́.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ tí pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Pa wá run, àwọn tó fẹ́ gbalẹ̀ wa, àwọn tí wọ́n fẹ́ káráyé gbé. It's unfortunate, it's unfortunate. Àní mo tún gbọ́ àwọn story kan lẹ́nìí. Ah, bàbá Ọbásanjọ́ ti kó wọ́n ti kó bá náà, wọ́n ti kó bá ran Yorùbá sẹ́yìn tipẹ́tipẹ́. Bàbá Ọbásanjọ́, kí ni ìran Yorùbá gbà lọ́wọ́ bàbá yìí? Àní mò ń gbọ́ ìtàn yẹn bí wọ́n ṣe ń sọ. Ah, mo wá jókòó, mo wá rò pé, ah, bàbá yìí ṣe tó báyìí bọ̀. Ẹ má kìí jẹ́ ń gbà wá lákòókò àwa tá a ti wà mí. Ẹja máa gbọ́, ẹja bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Àwọn tó bá dẹ̀ dé bá wa, wọ́n máa dé bá wa lẹ́nu ẹ̀, torí fọ́nrán yẹn ó ṣe bí ẹni gùn díẹ̀, ó ṣe bí ẹni gùn díẹ̀. Ẹja bẹ̀rẹ̀, ẹja bẹ̀rẹ̀.
Àti bàbá Ọbásanjọ́.
Ọmọkùnrin tí wọ́n ń pè ní Sunday Ìgbòho yẹn bínú gidigidi, ó sì gba orí ayélujára lọ. Ó gbé odidi fídíò kan jáde. Ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀ ó jàre. Sunday Ìgbòho sọ báyìí pé kí ni gbogbo ìyẹn? Àwọn ni wọ́n ń rìn kiri bí àgbà ìnàkí yẹn. Èmi ò bu yín o, mo ti dákẹ́, mi ò bu ẹnì kankan mọ́. Ṣùgbọ́n ohun tí ò da ò dáa. Bàbá wa lẹ jẹ́, àfi kẹ́ ẹ bọ́ta kẹ́ ẹ máa pàṣẹ fáwọn ọba, ẹ dìde, ẹ dìde, ẹ jókòó. Ohun tẹ́ ẹ mọ̀ náà nìyẹn. Ẹ ní plan gidi kankan fọ́mọ Yorùbá. Ẹ dẹ̀ sọ pé ọmọ Yorùbá ni yín. Wọ́n sọ pé Ìgbò ní yín, àwa ń gbìjà yín pé ẹ kì í ṣe Ìgbò. Ṣé àwọn tó ń sọ pé Ìgbò ní yín, ṣé wọn ò jàre yín nìsín? Ṣé kò yẹ kẹ́yìn náà sọ̀rọ̀ kẹ́ ẹ sọ pé kí ni Sunday Ìgbòho ṣe, ẹ fi lọ́rùn sílẹ̀? Àfi jùà jùà jùà, ẹ̀ ń bá jùà jùà ìyà káàkiri. Ṣíọ̀ tuẹ̀, mo tọ́ sí yín lára. Ẹ̀yin àgbàyà òṣì tuẹ̀ ìkànnì. Ọlọ́run tó gbẹ̀mí mi lọ́wọ́ yín kò ní fẹ̀mí mi lé yín lọ́wọ́. Ẹ̀yin bàbá tó yẹ kí inú yín máa dùn sọ́mọ yín. Ohun tó ń ṣe bàbá ni pé bàbá ò fẹ́ kẹ́nì kankan bá record wọn. Wọn ò fẹ́ kọ́mọ Yorùbá kankan débi tó ga mọ́. Ẹ ṣe president láyé ológun, ẹ tún sọdún 8 láyé alágbádá, ẹ dẹ̀ wúlò kankan fún Yorùbá. Ẹ ní ìwúlò kankan láti bí ìsíbẹ̀ yẹn tu ẹ̀. Ẹ wo gbogbo opportunity tẹ ní, kò sọ́mọ Yorùbá kankan tó tún nílùú ẹ̀. Àmọ́ gbogbo ọmọ Yorùbá tó bá ti wà nípò báyìí, ẹ̀yin ẹ máa máa bínú ẹ̀ ni. Ẹ sì lóore kankan tẹ́ ṣe fún Yorùbá láyé yín. Báyìí ni Ìgbòho sọ. Àwọn èèyàn wá ń béèrè láàrin ara wọn pé kí ló lè fa irú eléyìí? Kí ló tún dé tí Sunday Ìgbòho jáde tó bínú tó báyìí? Ìwádìí fi hàn pé kò sóhun méjì ju ìhà tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ máa ń kọ sọ̀rọ̀ Yorùbá lọ. Ohun tí àwọn oníwádìí ń sọ ni pé tí kì í bá ṣe pé Ọbásanjọ́ há pátápátá, kì í fẹ́ ṣe ohunkóhun tó lè mú àǹfààní bá Yorùbá. Bẹ́ẹ̀ ni kì í fẹ́ bá àwọn tí wọ́n bá jí àgbàlagbà tàbí olókìkí tàbí èèyàn tó tún lè lágbára bíi tòun náà nílẹ̀ Yorùbá ṣe. Bí kò bá lè tẹ̀ wọ́n rì, wọn yóò di bọ̀yìbọ̀yì fún un ni. Ìyẹn náà ni pé tọ̀hún kò ní lè ga ju òun Ọbásanjọ́ lọ. Bẹ́ẹ̀ ní ti Sunday Ìgbòho, wọ́n ti lé ọkùnrin náà nílùú débi pé kò lè wọ orílẹ̀-èdè Nàìjíríà yìí nígbà tó bá fẹ́, àfi tó bá fi ọgbọ́n wọlé tó sì fi ọgbọ́n jáde. Àwọn ìjọba Muhammadu Buhari tó ti lọ ti gbé òfin yìí kalẹ̀ débi pé tí wọ́n bá rí i níbi tí kò ti lérò lẹ́yìn, àwọn DSS yóò mú un, torí wọ́n nígbàgbọ́ pé ẹjọ́ tí àwọn ń bá a ṣe kò tí ì tán, àfi kó wá kó wá sọ tẹnu ẹ̀. Bẹ́ẹ̀ àwọn ni wọ́n jẹ̀bi òun Ìgbòho, kì í ṣe Sunday ló jẹ̀bi wọn. Fún ẹni tó bá rántí dáadáa, kò sí ohun tó sọ Sunday di ẹni tí wọ́n ń lé nílùú ju ọ̀rọ̀ Yorùbá lọ. Ìjà tó jà fún Yorùbá, pàápàá ìjà tó bá àwọn Fúlàní afẹ̀míṣòfò tí wọ́n sọ ilẹ̀ Yorùbá di ibùgbé wọn. Ohun tó sọ ọ́ dọ̀tá ìjọba Buhari nìyẹn, tí wọ́n sì lé e kúrò sẹ́yìn odi. Bí ẹ kò bá gbàgbé, nígbà táwọn Fúlàní bẹ̀rẹ̀ wàhálà wọn yìí tí kò sì sẹ́nìkan tó jáde fún Yorùbá ní Ìgbòho jáde tó sì kọlu àwọn Fúlàní ní ọjọ́ 15 oṣù kínní ọdún 2021. Ọjọ́ náà ló wọ ìlú Ìgàngàn tó sì ní àfi kí sẹ́ríkì àwọn Fúlàní níbẹ̀ àtàwọn èèyàn ẹ̀ gbéra, wọ́n gbọ́dọ̀ kúrò níbẹ̀ nítorí wọ́n ń gbàbọ̀dè fún Yorùbá. Ṣèbí nígbà náà ni ariwo pé àfi kí Yorùbá kúrò ní Nàìjíríà lé sí i, ìyẹn Yorùbá Nation, nítorí ìfìyàjẹni àti ìfọ̀bọ́lọ́ ní àwọn Fúlàní nílẹ̀ Yorùbá kò ṣeé pa mọ́ra mọ́. Ìjà yìí ló gbé àwọn DSS délé ẹ̀ nínú oṣù keje ọdún náà. Àárín òru ni wọ́n dé tí wọ́n pa àwọn ọmọ ẹ̀yìn Ìgbòho, tí wọ́n ṣe àwọn míì léṣe, tí wọ́n sì kó àwọn tó kù lọ sí Àbújá. Àmọ́ tí Ìgbòho fúnra ẹ̀ ríbi sá mọ́ wọn lọ́wọ́. Bí ọmọkùnrin náà ti sá tẹ́nìkan kò mọ ibi tó wà làwọn DSS ti kéde pé àwọn ń wá o, ó gbọ́dọ̀ máa bọ̀ lọ́dọ̀ àwọn, tí wọ́n sì kó àwọn ìbọn kalẹ̀ lóríṣiríṣi tí wọ́n ní nílé ẹ̀ làwọn ti bá wọn, tí wọ́n sì ń retí láti rí Ìgbòho mú kí wọ́n lè bá a ṣẹjọ́. Àmọ́ tó jẹ́ níbi tí wọ́n ti.
Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ nǹkan tá a máa ṣe, a máa máa gbọ́ àwọn kinní yìí ní tẹ̀lé tẹ̀lé díẹ̀díẹ̀, a máa máa ṣe analysis ẹ̀. Nǹkan tá a máa ṣe nìyẹn. Now, ẹ̀yin ẹ gbọ́, no, let's just ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Wọ́n ní gbogbo nǹkan tó bá máa jẹ́ àǹfààní fún Yorùbá ní bàbá Ọbásanjọ́ ni wọ́n máa ń takò. Ṣẹ́rí, tẹ́ bá dé level kan, tẹ́ bá tún gbọ́ àwọn kan, ẹ má worry o, ọ̀nà wá sì jìn. Torí ẹ̀ ló fi jẹ́ mo fi sọ wípé ẹ má bá mi share ètò yìí, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé tò kan ń lọ lọ́wọ́ lórí Àràbà. Now, ẹ wá wò gbà tí wọ́n ti lé àwọn èèyàn. Ṣé ẹ mọ̀ wípé àwọn òkú àwọn èèyàn tí wọ́n pa, àwọn èèyàn méjì tí wọ́n pa, Àdògán àtàfà tí wọ́n pa ń lè gbó láti ìgbà yẹn, àgbọ́ àwọn family àwọn èèyàn yẹn, wọn ò rókù àwọn èèyàn wọn sí o. Àwọn bàbá wa máa sọ pé ọmọ ẹni nù àbí ọmọ ẹni ṣe kinní kan, ó yá jọ ọmọ ẹni kú, ó yá jọ ọmọ ẹni nù lọ. Wọn gbé òkú yẹn lẹ̀. Now, let's just be sincere with ourselves. Ọmọ Yorùbá ló wà lórí ìjọba. Kí wá ló dé tí wọn ò ṣẹ́tù ọ̀rọ̀ yẹn láti ìgbà yẹn, kí wọ́n gbé òkú olókùú fáwọn òkú olókùú, kí wọ́n lọ fún àwọn èèyàn wọn ní befitting burial? Now, ẹ̀yin ẹjá wò wáyé ààrẹ Buhari, ẹ wo tójú àwọn èèyàn rí, ẹ wo bí wọ́n ṣe wo mọ́ ilẹ̀ Yorùbá kókókókókókó, bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, làwọn èèyàn ò lè lóko, ni wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò dànù. Gbogbo bàbá Ọbásanjọ́ sì jókòó, wọ́n wà ńbẹ̀, wọ́n wà ńbẹ̀. Ṣebí sojú yín náà ló ṣe òsì náà Ìbàdàn àbílùwò nìyẹn tí wọ́n ti ń pèsè fáwọn ọba, tí wọ́n mọ̀ọ́mọ̀ yẹ̀yẹ́ àwọn ọba yẹn. Ẹ gbọ́ èdè kan tí bàbá yẹn pè é sìn wípé gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ wípé eléyìí máa fẹ́, ó ṣeé ṣe kó fẹ́ rí mi lẹ́pa àbí ó fẹ́ lẹ́nu jù mí lọ, bàbá yẹn mọ ọgbọ́n tó máa lò. Wọ́n wá kóyà tì wá. Ẹ tún wá gbọ́ yẹn náà, ibi tí ọkàn mi ti gbọgbẹ́ jù ó ní Fúlàní yẹn tó sọ̀rọ̀ tó ní kò sí ìlú táwọn bá lọ, táwọn bá ti mọ̀ káwọn máa lóṣù kan, oṣù 2, àwọn máa ń fáwọn bàbá tó wà mẹ́ lówó at the expense life àwọn aráàlú. Ṣẹ́rí tí ìdájọ́ Ọlọ́run bá dé lórí àwọn èèyàn kan, ẹ bá wọn káàánú, ẹja máa gbọ́ síwájú sí i.
Ń retí ẹ̀ yìí, Kútọ́nù ni wọ́n gbúròó ẹ̀ sí pé àwọn ọlọ́pàá ibẹ̀ ti mú un lẹ́nu ibodè wọn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù keje 2021. Ìjọba Nàìjíríà lépa ẹ̀ títí pé kí wọ́n lè dá a padà wá sí Nàìjíríà, táwọn èèyàn sì ń pariwo pé kí wọ́n má jẹ́ kó wá sí Nàìjíríà o, torí tó bá wá, ìjọba Buhari yóò dọ́gbọ́n pa á ni. Báyìí ni Ìgbòho wà ní ọgbà ẹ̀wọ̀n wọn ní Kútọ́nù nínú ìpọ́njú tí wọ́n ń bá a ṣẹjọ́ fún odidi ọdún 2 ṣáńdì kí wọ́n tó fi sílẹ̀ lọ́jọ́ 9 oṣù kẹwàá ọdún 2023. Láti ìgbà náà ló ti ní ìṣòro láti padà wá sí Nàìjíríà. Ìgbàgbọ́ sì ni pé irú àwọn alágbára ọmọ Yorùbá bíi Ọbásanjọ́ ti yẹ kí wọ́n dá sọ̀rọ̀ náà láti ayé àwọn Buhari, àmọ́ kò dá sí i. Kàkà bẹ́ẹ̀, Ọbásanjọ́ kò yéé pariwo pé Nàìjíríà kò gbọ́dọ̀ pín, kò sóhun tó ń jẹ́ Yorùbá Nation. Gbogbo ẹni tó bá ti wá ń pariwo Yorùbá Nation, ọ̀tá Nàìjíríà ni. Ìyẹn ni pé lójú Ọbásanjọ́, àwọn èèyàn bíi Sunday Ìgbòho yìí, ọ̀tá Nàìjíríà ni wọ́n jẹ́, wọn kò sì gbọ́dọ̀ wà láàrin ìgboro.
Now, ẹ̀yin náà wà mọ̀ gbọ́. Ẹ máa rí pé gbogbo nǹkan tó bá máa benefit Yorùbá láyé, bàbá yẹn máa ń go against ẹ̀.
Ohun tó ń bí àwọn bíi Ìgbòho nínú sí Ọbásanjọ́. Bẹ́ẹ̀ ni kì í ṣe Ìgbòho nìkan, ọmọ Yorùbá ni Ọbásanjọ́.
Now, ẹ wọ́n mọ̀ tó tún wá fọ́ ni. Ẹ mọ̀ tó fọ́ ni, olóyè Ìgbòho lọ ní ẹjọ́. Thank you, alàgbà Waris Jinadu, ẹ ṣe jàre, ọmọ Yorùbá dáadáa ni ẹ rán mi létí. Ilé ẹjọ́ dẹ̀ dájọ́ wípé Ìgbòho rèé o, ẹ fìyà jẹ ní o, lórí asán ni o, ẹ lọ fún ní 20 billion. Tó fi di pé ìjọba ààrẹ Buhari kú òun bẹ́ẹ̀, kò sí kankan nu wọn tó dánu sọ̀rọ̀ owó yẹn. Kì í tún wá ṣe pé wọ́n dánu sọ̀rọ̀ owó yẹn mọ́ ńkọ́, wọ́n tún wá lé ẹni ẹlẹ́ni kú ò nídìí oògùn ẹ̀, nídìí wàhálà tó ṣe. Bàbá Ọbásanjọ́ dúró, kò gbọ́dọ̀ sí nǹkan kan tí ń jẹ́ Yorùbá Nation, torí táwọn ń benefit nínú Nàìjíríà, torí tí àwọn ń ṣe kíni, torí tí wọ́n ń benefit. Òun ló fi jẹ́ pé ṣe rí gbogbo àwọn olóṣèlú tí ẹ̀ ń wò yẹn, tẹ bá ti ráwọn kan tí wọ́n against pé Yorùbá ò gbọ́dọ̀ dá dúró, kò gbọ́dọ̀ sí nǹkan tó ń jẹ́, is because of what they are benefiting from the country. Àmọ̀rí ò bá àkún tí wọn kò kàn wọ́n. Nàìjíríà dàbí business fún wọn ni. Nàìjíríà dàbí business ni. Ìdí nìyẹn tẹ́ fi máa rí wọn. That is why tẹ́ ṣe l'Àtíkù recently, Àtíkù tí bàbá Ọbásanjọ́ ti bà tiẹ̀ jẹ́, ẹ get, Tí bàbá yẹn ti bà tiẹ̀ jẹ́, tó ti sọrú èèyàn tó jẹ́, ṣùgbọ́n torí tí gbogbo wọn ní nǹkan mọ̀ wípé Nàìjíríà business center wọn ni, ó sì tún lọ bá, ó tún padà lọ bá bàbá Ọbásanjọ́. Now, ẹ jẹ́ wá sọ kíní kan fún yín. Ìgbà tí bàbá Ọbásanjọ́ gan jẹ́ president, ọ̀nà Ọ̀tà tí bàbá yẹn ní tó dá oko sí, gbogbo oko Operation Feed the Nation tí wọ́n sọ ní tiwọn, wọn ò tún ṣe, wọn ò tún ṣe. Now, tá a bá wá ń bú àwọn ará Òkè Ọya, àwọn ọmọ tí wọ́n ń ṣe, ẹ lọ lú wọn, ẹ lọ wo àwọn ọ̀nà tí wọ́n ṣe síbẹ̀. Kí láǹfààní táwa ń jẹ? Kí láǹfààní tá a jẹ? Kí láǹfààní tí àwa ń jẹ nínú Nàìjíríà? Àní ẹ wo ṣẹlẹ̀ Ọ̀wọ̀, ẹ wo Ọ̀wọ̀, Ọ̀wọ̀ lọ́sàn-án gan, lọ́sàn-án gan, kí wọ́n dẹ̀ lọ ká àwọn èèyàn mọ́nú church, kí wọ́n dẹ̀ fẹ̀mí wọn ṣòfò, kí wọ́n pa dúró èèyàn tó tó yẹn, ká dẹ̀ má gbọ́ nǹkan kan lórí adúrú ìṣẹ̀lẹ̀ yẹn tó gbomi lójú ẹbí, tó sọ ìdílé mi sọdá aláìní bàbá, aláìlọ́mọ, aláìní gbogbo ẹ̀. Àdẹ̀ gbọ́ nǹkan kan mọ́ títí dọ̀la lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ṣé wá rò pé inú Ọlọ́run dùn sí Nàìjíríà ni? Ṣé wá rò pé àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ń ta sílẹ̀, ẹ̀mí àwọn èèyàn tí wọ́n ń dá légbodò, ẹ rò pé inú Ọlọ́run dùn, ẹ̀san ò ní ké ni? It's unfortunate. Bàbá Ayọ̀ Adébánjọ náà ti kú yẹn sìn, àwọn ti lọ tí wọn. Ṣùgbọ́n kí la fẹ́ máa sọ nípa bàbá Ayọ̀ Adébánjọ? Ẹ máa mọ̀ pé tí bàbá ń jà fún gbà tí wọ́n ní pé restructuring kan, restructure Nàìjíríà. Gbogbo restructure tí wọ́n ṣe lálàkọ́kọ́ nígbà ayé àwọn bàbá Awólọ́wọ̀, kí láǹfààní tá a jẹ ń bẹ̀? Yorùbá kàn tí ẹ̀dá ara àǹfààní jẹ. Wọ́n ṣe gbogbo nǹkan tó dáa, tó dáa, tó dáa sílẹ̀ Yorùbá, ṣùgbọ́n nígbà tí wọ́n ti parí regional system of government rẹ̀, gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá, gbogbo oríṣiríṣiríṣiríṣiríṣi tí wọ́n dálẹ̀ tó wà nílẹ̀ Yorùbá bì, wọ́n dẹ̀ make sure wípé àwọn pa gbogbo ẹ̀rùn, and none of them is working again. Gbogbo àwọn iléeṣẹ́ yẹn, wọ́n ṣe kí ni? Wọ́n mọ̀ọ́mọ̀ pa wọ́n run. Ìkankanú wọn kò ṣiṣẹ́ mọ́ lẹ́nu. Gbogbo tó jẹ́ ogún òní tiwa, wọ́n sọ di ti Nàìjíríà. Bàbá Ọbásanjọ́ lu ọdún 8, ọdún 8, good 8 years. Kí láǹfààní tá a jẹ nísàlẹ̀ bí tá a lè sọ pé a fẹ́ tọ́ka sí pé tí bàbá Ọbásanjọ́ ṣe rè? The only thing tẹ́ máa rí wọn tó máa múra sí òun ni pé anything tó bá ti fẹ́ jẹ́ liberation fún Yorùbá, wọ́n máa takò sáà ni, wọ́n máa takò ni. Ẹ já máa gbọ́n tá à ń gbọ́ lọ. Ẹ tí gbọ́ nǹkan kan. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi share ètò yìí, àtòrí YouTube ni o, àti Facebook ni o. Mi ò kàn tí ẹ mọ̀ nǹkan tá a ṣe fún YouTube lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ṣáà wọ́n restrict wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n rí fídíò wa mọ́, but I don't know what happened. But ìrànlọ́wọ́ tẹ́ bá ṣáà lè ṣe, ẹ bá wa share kí ó dí ọ̀dọ̀ àwọn èèyàn wa. Ẹ jẹ́ máa gbọ́.
Ọbásanjọ́ fúnra ẹ̀ ti ṣẹ̀ nítorí ọ̀rọ̀ yìí, torí gbogbo ìgbà pátá làwọn ọmọ Yorùbá yìí máa ń sọ pé tí ọ̀rọ̀ bá ti pa Yorùbá àti àwọn ẹ̀yà tó kù ní Nàìjíríà pọ̀, ẹ̀yìn àwọn ẹ̀yà yìí, pàápàá tó bá jẹ́ àwọn Haúsá Fúlàní ni bàbá náà yóò wà, pé kò ní bìkítà aburú tí àwọn nǹkan wọ̀nyí yóò mú bá Yorùbá lọ́jọ́ iwájú. Àwọn tí wọ́n ń sọ báyìí fi ti ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ṣàpẹẹrẹ. Wọ́n ní ìjà tí ọkùnrin ọ̀mọ̀wé náà ń bá Ọbásanjọ́ jà kojú ti pé Ọbásanjọ́ ti dá ilẹ̀ Yorùbá lásìkò tó wà níṣẹ́ ológun, pé ní ọdún 1967, nígbà tí ogun abẹ́lé ń le, tí ọ̀gágun Victor Banjo tó jẹ́ ọmọ Yorùbá gba ìlú Benin àti gbogbo ìpínlẹ̀ Midwest, ọkùnrin sọ́jà ọmọ Yorùbá náà ní ètò dáadáa fún ilẹ̀ Yorùbá, àmọ́ wọ́n ní Ọbásanjọ́ ni kò jẹ́ kó ṣeé ṣe. Nígbà tí ogun bẹ̀rẹ̀, Enugu nílùú àwọn Ìgbò ní ogun ká Bánjọ mọ́. Àwọn Yakubu Gowon ló tì í mọ́lé síbẹ̀, torí wọ́n ló wà lára àwọn tó ṣe àtìlẹ́yìn fáwọn Nzeogwu tí wọ́n fìbọn gbàjọba ní 1966. Nídìí èyí, ohun tí Bánjọ fẹ́ ni bí àwọn yóò ṣe gba ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ àwọn sọ́jà Haúsá Fúlàní tí wọ́n wà lẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣe olórí ìjọba àpapọ̀, tí Yorùbá yóò sì lè dá dúró ní tiwọn. Ọ̀gágun Victor Banjo pé Wọlé Ṣóyínká láti sọ ohun tó ń ṣẹlẹ̀ fún un, pé òun ti gba ìpínlẹ̀ Midwest, àwọn ń bọ̀ lẹ́kọ̀ọ́, àmọ́ o àwọn kò ní kọlu ibikíbi nílẹ̀ Yorùbá. Ilé ìjọba lẹ́kọ̀ọ́ làwọn ń lọ tààrà láti lé Gowon kúrò, tí òun Bánjọ tàbí ẹnikẹ́ni Tí Yorùbá bá fẹ́, yóò sì di olórí ìjọba, tí Yorùbá yóò sì dá dúró, tí wọn kò ní sí ní abẹ́ Haúsá Fúlàní mọ́. Ọbásanjọ́ ni Wọlé Ṣóyínká pè láti bá sọ̀rọ̀ yìí, nítorí òun Ọbásanjọ́ ni olórí sọ́jà tó wà nìbàdàn nígbà náà. Ṣóyínká ní Ọbásanjọ́ tàn àwọn pé òun yóò fún wọn lésì láìpẹ́, láì mọ̀ pé gbogbo ohun tí àwọn sọ pátá ni Ọbásanjọ́ ti lọ sọ fún Gowon lẹ́kọ̀ọ́. Ni wọ́n bá fi Victor Banjo gún lágídí, wọn kò dá a lóhùn, kò sì mọ èyí tó lè ṣe mọ́. Níbi táwọn Ọbásanjọ́ ti dá a dúró tí wọn ò jẹ́ kó mọ èyí tó fẹ́ ṣe, lójúkú ti pè é padà pé kó máa bọ̀, nítorí òun ló ti rán an níṣẹ́ pé kó lọ gba gbogbo ilẹ̀ Yorùbá wá fóun, tó sì kó àwọn ọmọ ogun fún un àti ìbọn lóríṣiríṣi. Nígbà tí Bánjọ padà dé ilẹ̀ Ìgbò, Ojukwu kò jẹ́ kó rí òun mọ́. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀. Ni wọ́n bá mú un, wọ́n ló fẹ́ dìtẹ̀ mọ́ Ojukwu. Níbẹ̀ náà ni wọ́n sì ti yìnbọn pa ọ̀gágun Victor Banjo. Gbogbo àlàyé ọ̀rọ̀ yìí wà nínú ìwé tí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká kọ. Lára ohun tí kò ṣe ń rí Ọbásanjọ́ sójú títí dòní yìí nìyẹn.
Ẹ̀yin èèyàn.
Ọ̀dàlẹ̀ àti alárékérekè.
Ṣé ẹ gbọ́ tàn yẹn? Ẹ gbọ́ sórí yẹn kẹ́ ẹ lè mọ̀ pé bàbá Ọbásanjọ́ ti jẹ́ ọ̀tá Yorùbá. Bàbá yẹn ti dènà mọ́ Yorùbá ìdọ̀tí. Bàbá yẹn ti jẹ́ támọ̀dí fún Yorùbá ìdọ̀tí. Now, tó lóyè Ìgbòho bá wá sọ̀rọ̀, ẹ̀yẹ wo, just look at it. One of the best chance, opportunity tí Yorùbá ní lásìkò yẹn nìyẹn láti bọ́ lóko ẹrú. Ṣùgbọ́n gbàrà tí bàbá Ọbásanjọ́ gbọ́ńkọ́, ó sáré lọ bá wọn Haúsá padà, sáré lọ ṣàlàyé ọ̀rọ̀ báyìí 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 ló ṣe lọ. Ṣe rí pé bàbá yẹn ti ń dalẹ̀ Yorùbá bọ̀ tipẹ́? Even mo lè sọ pé this is the one of the reason tí wọ́n ṣe ń gbìyànjú wípé káwọn ọmọ ọmọ ṣe history mọ́. Ẹ mọ̀ wípé tó bá ti pa history rẹ̀, táwọn ọmọ ò mọ̀, táwọn èèyàn ò mọ̀ tán wọn mọ́, problem ti dé nìyẹn. Problem ṣe kí ni? Problem ti dé. Ẹ̀yin ẹ wo gbèsè burúkú yẹn, ẹ wo gbèsè burúkú yẹn. Wọ́n dẹ̀ pa Victor Banjo, wọ́n pa máa yẹn dànù pé, "Ah, ó ti disappoint mi, ó ṣe trust mọ́." Wọ́n waste máa yẹn. Just look at the roles tí bàbá yẹn play, kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo ìwà tí bàbá yẹn ń wù ìdánwò, ó ti pẹ́ tí wọ́n ti ń hùwà yẹn fún Yorùbá. Torí ẹ̀ ló fi wá jẹ́ pé ó jẹ́ unfortunate thing tá a bá sì ráwọn ọmọ Yorùbá kan tí wọ́n sì ń sá kúbẹ́kúbẹ́, because tẹ̀wé tẹ́ bá ní gbogbo ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé láyé, ìgbésẹ̀ tí ò ní favour Yorùbá, ìdí ẹ̀ lẹ́ máa tún bàbá yẹn. Ẹ̀dẹ̀ jókòó sílùú wa, ẹ̀dẹ̀ jókòó sílùú wa, claiming to be a Yorùbá, ẹ̀dẹ̀ ń takò wa, ẹ̀dẹ̀ ń takò wa. Ọmọ wa tó tún dìde, ẹ tún lè kú òlù, ẹ jẹ́ ó padà sílé. Ó wá yẹ ẹ̀yìn kan wá ló sọ̀rọ̀, kò ṣe má ní sọ̀rọ̀. Ta ló lè fèsì irú nǹkan tó lóye Ìgbòho fèsì tí ò ní sọ̀rọ̀? Ta wá rọ̀rọ̀ kan tí ò ní ohun ò ní sọ̀rọ̀? Ẹ wo gbèsè tí bàbá yẹn gbé, ẹ wo gbèsè, ẹ wo gbèsè. Ẹ máa rí nígbà tí wọ́n náà fẹ́ dìbò ní 2022, ẹ máa rí pé gbogbo nǹkan pátápátá ni bàbá yẹn ṣe pé káàrẹ̀ Tinubu má lè débẹ̀. Gbogbo agbára, gbogbo ọgbọ́n ló lò bọ́, Ọlọ́run kàn ju bàbá yẹn lọ. Torí ẹ, anything tó bá ti jọmọ́ ti Yorùbá láyé, àwọn the first of tata ní oní bàbá Ọbásanjọ́ kó lọ Yorùbá wa. Ẹ̀já máa gbọ́ síwájú lọ, ẹ tí gbọ́ nǹkan kan. We have to stand up.
Bí Ṣóyínká ti ń bínú lórí ọ̀rọ̀ Victor Banjo yìí, bẹ́ẹ̀ ni Àlàní Akínríadé náà ń gbé ìbínú ti ẹ̀mí. Nígbà tí ogun abẹ́lé le, àwọn Àlàní Akínríadé, Àlàbí Ìsàmà ní olórógun lábẹ́ Benjamin Adékúnlé tí í ṣe ọ̀gágun àgbà fún wọn. Akínríadé ló ṣáájú ogun nígbà táwọn ọmọ Ojukwu juwọ́ sílẹ̀, tí wọ́n sọ pé wọn ò jagun mọ́, tí àwọn ọ̀gá ológun náà sì kórajọ síbì kan tí wọ́n gba Nàìjíríà lọ́gàá. Gẹ́gẹ́ bí Àlàbí Ìsàmà ti kọ sínú ìwé rẹ̀ pẹ̀lú fọ́tò lóríṣiríṣi láti fi bí ọ̀rọ̀ náà ti jẹ́ gan hàn, kò sí Ọbásanjọ́ nítòsí rárá, kódà kò sí lójú ogun. Ó wà lẹ́kọ̀ọ́ tó ń béèrè fún owó àti ọta ìbọn láti lè jẹ́ kí wọ́n yanjú ogun náà. Bẹ́ẹ̀ ní gbogbo ìgbà yìí, àwọn Akínrìnàdé ti ṣẹ́gun. Nígbà tí wọ́n fóònù láti sọ fún un, ó ní kí wọ́n dá ohun gbogbo dúró kí òun fi dé. Nígbà tó sì dé, ó ya fọ́tò pẹ̀lú àwọn olórí ọlọ̀tẹ̀ náà, ó sì kó gbogbo wọn lọ sí Èkó lọ́dọ̀ Yakubu Gowon.
Kò sì sọ fẹ́nìkan pé Akínrìnàdé ló parí ogun. Nígbà tí Ọbásanjọ́ yóò padà kọ̀wé ẹ̀, kò dárúkọ àwọn Akínrìnàdé àti Àlàbí Ìsàmà tí wọ́n parí ogun náà nígbà tó ń kọ́ tó sì ń ròyìn ohun tó ṣẹlẹ̀ lójú ogun. Gbogbo ohun tó sọ ni pé òun lòun parí ogun náà. Èyí kò sì dùn mọ́ Akínrìnàdé àti Àlàbí nínú títí di àsìkò yìí. Bẹ́ẹ̀ ni wọn kì í sọ̀rọ̀ ẹ̀ dáadáa, pàápàá láàrin àwọn àgbààgbà Yorùbá. Àwọn Akínrìnàdé yìí kò tún gbàgbé pé bákan náà ló jẹ́ nígbà tí àwọn Dínkà yìnbọn pa Muritàlá Muhammed gẹ́gẹ́ bí olórí ìjọba, tí òun Ọbásanjọ́ sì sá lọ pátá tẹ́nìkan kò rí. Àwọn olórógun tó jẹ́ ọmọ Yorùbá nígbà náà tí Akínrìnàdé ṣáájú wọn, àwọn ni wọ́n ní kò sóhun tí yóò ṣẹlẹ̀, àwọn ò ní gbà kí sọ́jà Haúsá Fúlàní kan gbàjọba. Òun Ọbásanjọ́ tó ti jẹ́ igbákejì Muritàlá náà ló gbọ́dọ̀ di olórí ìjọba Nàìjíríà. Nígbà tí ohun gbogbo ti wá relẹ̀ tán lẹ́yìn tó gbàjọba, àwọn ọ́fíìsà wọ̀nyí tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tó wà nínú sọ́jà ìgbà náà ló forí kó jùlọ. Bàbá kan tó ti di ọba Ìdóàní báyìí, Ọ̀gágun Olúfẹ́mi Olútóyè, sọ̀rọ̀ náà. Ó sì sọ ọ́ bí ìgbà tí Ọbásanjọ́ ò ṣe é gbà ní sàrà láàrin àwọn ọmọ Yorùbá gbogbo. Bàbá náà kó gbogbo ọ̀rọ̀ yìí sínú ìwé ẹ̀ tó kọ ni o. Ó ní nígbà tí Ọbásanjọ́ di olórí ìjọba Nàìjíríà, ohun tó kọ́ ṣe ni láti ta gbogbo ọmọ Yorùbá tó wà lẹ́gbẹ̀ẹ́ nù. Kì í fẹ́ rí àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ọ́fíìsà rárá, àgàgà àwọn tí wọ́n jọ wà nípò kan náà tàbí tí ipò wọn ju tiẹ̀ lọ ráńpẹ́. Ọ̀gágun Olútóyè yìí ní ọjọ́ kan lẹ́yìn tí òun ti gbọ́ tí àwọn.
Ṣé ẹ ti rí? Ẹ máa mọ̀ pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní bàbá yìí ló ti jẹ́ ọ̀tá, ni ò ti fẹ́ ìlọsíwájú fáwa Yorùbá. But it's unfortunate lónìí, a tún wá rán bàbá kan, wọ́n á tún máa ṣe kúbẹ́kúbẹ́. Àwọn bàbá wa ní sàn láàrin ajé ní múni pẹ́kọrọ, sàn láàrin ajé ní múni pẹ́kọrọ. Àwọn kan tún wá máa ṣe kúbẹ́kúbẹ́ ránù kankan tí ò yẹ ká ṣe. Even tó bá yẹ kó ṣeé ṣe ni bàbá tó yẹ kí wọ́n ti lékun ńlẹ̀ wa kán máa lọ bí tán belongs, because báwo ló ṣe máa lè yóò ṣe máa gbé bì kan tí wàá dẹ̀ máa ṣiṣẹ́ against the progress ibẹ̀ yẹn, gbogbo á dẹ̀ dákẹ́. Ṣé bí gbogbo alárí tó ṣẹlẹ̀ ńbàdàn, odidi àwọn ọba ó yẹ dìde dúró, ẹ jókòó, ẹ dìde. Wọ́n mọ̀ọ́mọ̀ yẹ̀yẹ́ àwọn ọba yẹn lójú gbogbo ayé. Ṣé ẹ gbàgbé àwọn lẹ́tà lẹ́tà burúkú burúkú tí wọ́n ń kọ 2022 nígbà tó fẹ́ election? Tẹ bá gbàgbé, ẹ̀jẹ̀ rán yín létí. Nítorí ìta ni wọ́n ti mọ̀ pààrẹ̀ Tinubu, possibility kó dà rẹ̀ mú ó wà mẹ́. Wọ́n dẹ̀ ń ṣe gbogbo, ó dẹ̀ lo gbogbo agbára yẹn wípé, ah, mi ò ní jẹ́ kí bọ̀bọ̀ yìí débẹ̀. Torí ẹ̀, ibi tó bá ti rọ́mọ Yorùbá kan tó ti rí pé òun ló gbàgbára ń bẹ̀, ẹ máa rí pé bàbá yẹn máa work, á máa ṣiṣẹ́ yẹn lòdì pé mi ò ní jẹ́ kó débẹ̀. Ẹ̀yẹn gbọ́, wọ́n nígbà tí wọ́n dé ìjọba tán, gbogbo àwọn ọmọ Yorùbá pátá tó wà ní service nígbà yẹn, gbogbo wọn ló forí fa, gbogbo wọn ni wọ́n rán èyí tí wọ́n rán lọ ibi tí ó ti tí wọ́n ti pa wọ́n rán lọ. Bàbá yẹn dẹ̀ sì wà lórí ilẹ̀ wa. Ṣùgbọ́n èmi kàn mọ̀ wípé ẹ̀ńtọ́lọ́hún ò tí ì lè, ẹ̀ńtọ́lọ́hún ò lè mú kò tí ì sí. Ẹni tọ́lọ́hún ò lè mú kò ṣe kí ni, kò tí ì sí. Ìdájọ́ yẹn dẹ̀ ti dé tán. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ sùkù láyé, ẹ tètè ṣe right sí, ẹ sọ̀rọ̀ síbi tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí. Olóyè Ìgbòho ni wọ́n lé jáde yẹn torí ọ̀rọ̀ Yorùbá ni. Ó dìde pé àwọn Fúlàní tí ń pa àwọn èèyàn wa. Ẹ wo Òkè Ògùn ńgbà yẹn, ta ni Fúlàní bẹ̀rù ńgbà yẹn? No, let's be sincere. Ẹ já mú sentiment kú o. Mi ò kúkú mọ Olóyè Ìgbòho, Olóyè Ìgbòho dá mi mọ̀. The only thing tẹ́kàn lè máa ṣe bóyá ń wo program mi, ibi tó máa ti mọ̀ mí ní ẹ̀pọ̀ pé bóyá dúró la dúró lẹ́yọ kọ̀ọ̀kan mẹ́ta jọ ń sọ̀rọ̀ ní kò sí, kò ṣẹlẹ̀ rí. Ókè, bóyá ẹ̀kan. Ṣùgbọ́n ní time gba yẹn táwọn Fúlàní ń fojú àwọn èèyàn wa rí mọ̀ bó ta lè yẹn kan ṣoṣo tó bẹ̀rù lẹ̀ Yorùbá is only Ìgbòho, because fọ́nrán yẹn sì ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì dọ́là tó lórí àwọn Fúlàní yẹn ń sọ pé tó bá ti gbọ́ Sunday Ìgbòho báyìí, àyàwó dẹ̀ mọ́ ṣe kí ẹ̀rù ó mọ̀ bà wọ́n, ó mọ̀ tó ara mi tó bá wà. Ṣé n tó lóye Ìgbòho ṣe lókè Ògùn gbà yẹn, sáwọn ará Òkè Ògùn lè gbàgbé? Ṣùgbọ́n ọmọ wa tó wá ń ṣe dáadáa yìí náà lẹ lọ́gbógun tí o tí ìbá sọ pé lọ pé Ọlọ́run tó kó Ìgbòho yọ lálẹ́ ọjọ́ kẹ́ni oṣù keje ọdún náà, bóyá àbá ti gbàgbé Ìgbòho.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin àgbààgbà ń sìn, ọmọ Yorùbá ló wà ń jọba, none of you tó sọ̀rọ̀. Wọ́n gbẹ́sẹ̀ lówó ẹ̀ ní báǹkì, owó ara ẹ̀ tó fowó tó ṣiṣẹ́ fún, wọ́n gbẹ́sẹ̀ lé, wọn àjẹ́ owó ọ̀lú wá. Gbogbo wa dẹ̀ dákẹ́ bí ìgbà tó yẹ pé nǹkan normal. Àwọn Fúlàní ń fẹ́ràn jẹ́ kó àní mi ò mo ti wá fọ́nrán yẹn, mi ò padà rí mọ́, mi mọ́ bí tí mo fi sí ni. Oko kan ní ìpínlẹ̀ Èkó ń bì ní nípínlẹ̀ Èkó, side ọ̀nà Lẹ́kì ẹ̀, oko ọ̀gẹ̀dẹ̀, wọ́n dẹ̀ kó mọ́ lu ọbẹ̀, wọ́n dẹ̀ wọ́n mọ̀ ọ́n mọ̀ ní acres of land, wọ́n dẹ̀ bàjẹ́. Àmọ́ gbọ́ pé ìjọba gbégbèsè kan, àmọ́ gbọ́ káwọn pé ìjọba gbégbèsè kan. Ara tó ń ká èmi lára, tó ń bí mi nínú nìyẹn. Àwọn èèyàn kan wá jókòó, gbogbo àwọn problem tó wà nílẹ̀ Yorùbá, àsọ̀fù ẹ̀, àrí àti ìrí solution sí yẹn. The only thing táwọn pariwo ní sàríà. Bàbá olórí múríkì yẹn wá múra kankankan. Ẹ máa rò pé nǹkan tó fẹ́ benefit gbogbo Yorùbá ni. Wọ́n wá múra kankankan, but àwọn pending issues tó yẹ ká yanjú, ṣé èèyàn gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀sìn kẹ́sìn òun mò ń gbàgbé rẹ̀? Ṣé èèyàn gbọ́dọ̀ sọ pé torí pé òun ṣẹ̀sìn kó wá níran ẹ̀ ò jẹ́ nǹkan kan mọ́? Mi ò rírú ẹ̀ rí. Àwọn kan ti gbàgbé ìran wọn. Àní mo gbọ́ wọn lẹ́ni tó bá jẹ́ mùsùlùmí, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni mò ń sọ, àyàbá nìbẹ̀ yẹn. Àwọn lọmọ ìyá àwọn, èmi ṣẹ̀rí ńlé family tèmi, mo lálàájá, ọmọ ìyá mi àlàájá ni, a sì close bí. Ṣùgbọ́n àwọn the real issues tó wà nílẹ̀ tó yẹ ká yanjú, wọn à yanjú ẹ̀. Ní tí ò wá ní ìtumọ̀ láwa ń lé kiri lé olóyè Ìgbòho. Ọmọ Yorùbá ló wà ń bẹ̀ báyìí o, wọn rí solution sí o. Gbogbo ẹ̀yin àgbààgbà dẹ̀ dákẹ́. Téèyàn bá tara ilé ẹni lọ́pọ̀, kò mọ̀ ní rírà lọ́rọ̀, kò ní rírà lọ́wọ́n. Bí ìbá ṣe pé Ìgbòho dìde, ó dìde ńgbà yẹn, ẹ mọ tójú àwọn Yorùbá dẹ̀ sì máa rí ilẹ̀ Yorùbá sí. Now ẹ tún wá wò ó sìn, result Muslim Muslim ticket àti rí báyìí, torí the only thing tí wọ́n ń pariwo 24/7 báyìí, gbogbo àwọn olúwo, gbogbo àwọn ṣé wọn kọ́ bá kan mess up recently tí gómìnà ìpínlẹ̀ Ògùn tí wọ́n tètè gbé ìjìyà dìde lórí ẹ̀. Likewise, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ó yẹ ká gbé ìgbésẹ̀ lórí Olúwo. Báwo ló ṣe máa pera ẹ lọ́ba Yorùbá tí wàá dẹ̀ máa ṣiṣẹ́ lòdì sí Yorùbá? Báwo ló ṣe máa jókòó lórí ìtẹ́ Yorùbá tí wàá máa ṣiṣẹ́ lòdì? Mi ò gbọ́rọ̀ ẹ̀rí bọ̀. Gómìnà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò sọ̀rọ̀. Àwọn aráàlú Ìwó náà tó dà kó tẹ́ wọn lọ́rùn lọ́nà bẹ́ẹ̀ wọn tó sọ̀rọ̀. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ issues wà nílẹ̀ tó yẹ ká yanjú, wọn yanjú ẹ̀. Ní tí ò nítumọ̀ àwa ń lé kiri. Ẹ já máa gbọ́rọ̀ lọ. Ibi tí mò ń gbọ́rọ̀ lọ ni pé gbogbo ohun tí yóò bá ṣe Yorùbá láǹfààní, bí bàbá wa sọjọ́ bí wọ́n ṣe máa dènà ẹ̀, target tí iṣẹ́ tí wọ́n nìyẹn, iṣẹ́ tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n everybody ń kọ̀ tán lẹ̀ ní gbogbo kó Operation Feed the Nation tí wọ́n sọ ní tiwọn. Mo mọ àwọn ilẹ̀ kan láwọn agbègbè kan tí wọ́n sọ fún gbogbo àwọn tó nílẹ̀ yẹn, àwọn míì ti kọ́lé síbẹ̀, wọ́n dalé wọn wó ni wọ́n láwọn làwọn nílẹ̀. Ilẹ̀ ẹ̀dẹ̀ wà ń bẹ̀rẹ̀ láti gbókún wọn tí wọ́n fi ṣe kankan. Àwọn òwà gbà, àwọn ti gbàgbé pọ́jọ́ kan máa jọ́ kan tó kú máa dé. Ẹ̀yẹn o, bàbá Yébá Johnson, bí a bá ṣe dàgbà tó 96 years, ṣé bàbá ò padà kú? Ẹ wo, ẹ já máa gbọ́ lọ.
Ọmọdé ológun tí wọ́n jẹ́ Yorùbá ti ń wá sọ fóun pé àwọn tí wọ́n ń ṣèjọba pẹ̀lú Ọbásanjọ́ ń ṣe àwọn kinní kan lẹ́yìn ẹ̀ tí kò dáa, ìyẹn Theophilus Yakubu, T.Y. Danjuma àti Shehu Musa Yar'Adua. Olùtóyè ní òun tọrọ ààyè, òun sì lọ rí Ọbásanjọ́ kí òun lè ṣàlàyé fún un pé kó ṣọ́ra ẹ̀ gidi o, kó sì rí i pé òun fi àwọn ọmọ Yorùbá sípò tí wọ́n fi lè gbèjà ẹ̀ tí ọ̀rọ̀ bá fẹ́ di wàhálà láàrin òun àtàwọn sọ́jà Haúsá Fúlàní tí wọ́n yí káwọn yẹn. Ọ̀gá sọ́jà náà ní Ọbásanjọ́ ṣe kinní kan tí òun kò rí ẹnìkan kó ṣe irú ẹ̀ rí. Ó ní níṣe ni Ọbásanjọ́ kí fóònù mọ́lẹ̀, ló bá rọra sọ̀rọ̀ sí tóun kò fi gbọ́ ohun tó ń sọ, àfi bí òun ṣe rí i tí Danjuma wọlé, tí Yar'Adua náà tún wọlé. Òun ló bá ní kí àwọn méjèèjì jókòó, ló bá ní kí òun Olútóyè bẹ̀rẹ̀ sí sọ gbogbo ohun tí òun sọ lẹ́yìn àwọn méjèèjì yẹn lójú wọn. Ohun tó gbé ọkùnrin náà, ìyẹn ọ̀gá ológun yìí, ohun tó gbé e kúrò nínú iṣẹ́ sọ́jà nìyẹn. Àsìkò ìjọba ológun Ọbásanjọ́ yìí náà tí wọ́n ṣètò ìdìbò láti gbéjọba kalẹ̀ fáwọn alágbádá, tí ọ̀pọ̀ èèyàn sì ti sọ ní gbangba àti níkọ̀rọ̀ pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló dáa jù nínú gbogbo àwọn tí wọ́n ń dupò ààrẹ, àti pé kò sí ibi yòówù tí wọn yóò ti dìbò náà tí kò ní wọlé.
Awólọ́wọ̀ sì dàbí òrìṣà láàrin gbogbo àwọn ọmọ Yorùbá nígbà náà. Ohun tí wọ́n ń retí ní ọjọ́ tí yóò gbàjọba. Inú àwọn míì tilẹ̀ ń dùn pé nígbà tó ti jẹ́ ọmọ Yorùbá ló wà níbẹ̀, Awólọ́wọ̀ kò ní níṣòro kankan. Àmọ́ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ọbásanjọ́ sọ ní gbangba kí wọ́n tó dìbò rárá pé ẹni tó dáa jù lọ nínú àwọn tí wọ́n ń dupò ààrẹ tàbí tó kún ojú òṣùwọ̀n jù lọ, ó lè má jẹ́ òun ló máa wọlé o. Nítòótọ́, Awólọ́wọ̀ kò wọlé o. Shehu Shagari ni Ọbásanjọ́ gbéjọba fún. Ó sì kọ sínú ìwé ẹ̀ kan, "Not My Will", pé Awólọ́wọ̀.
Ẹ̀yin náà gbọ́, ẹ̀yin náà gbọ́. Just look at it, just look at it. Ẹ máa rí pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni bàbá yìí ti against ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n jọni lójú, ó bà nínú jẹ́ pé respect tí wọ́n deserve nílẹ̀ Yorùbá, à ń fún wọn, because èmi ò rírú ẹ̀ rí. Báwo ni wàá ṣe máa ẹgbọ́n so possible kéèyàn ó wà nílùú kan, kí wọ́n máa work against ìlú yẹn, kí n máa wá downfall ìlú yẹn, kẹ́ẹ̀dẹ̀ fi mí lẹ̀ síbẹ̀, kí n dẹ̀ mọ́ wò, kí n dẹ̀ mọ́ wò? Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ nílùú, ẹ̀dẹ̀ ń wò mí ràn náà pé tí n bá lè bàjẹ́, kí n bàjẹ́. Ẹ̀yin wo Olúwo, ọjọ́ tó ti declare rẹ̀, èèyàn kan kàn bí, thank you. Àwọn ọmọ Yorùbá dáadáa wọn bẹ́ ń bì. Olúwo lanu ẹ̀ gbàgà, ó declare rẹ̀, ó lẹ́mí àánú. Ọjọ́ yẹn ló yẹ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n ti yọ. Ṣùgbọ́n bí tó bá yẹ kí gbogbo wọn ti act, they will not act. Now, ẹ̀yin ẹ̀wọ̀rọ̀ sàríà tí gbogbo wọn pariwo ń sìn tán, ìjà rí mú mímọ́ tán, ìjà rí mú mi gbòòrò tó di sàríà, sàríà náà fi ń kọrin sìn. Now, àwọn ìpínlẹ̀ kan, àwọn gómìnà kan sìn, bóyá ẹ̀rù ló ń bà wọ́n láti sọ̀rọ̀ ní àná nìsan, àwọn ò sọ̀rọ̀ ní tiwọn bọ̀. Mo gbé kudos fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun ni gómìnà tó kọ́kọ́ ó sọ clearly ni pé ẹ wá o, sàríà ò lè work ìlú tiwa ń bì, ilẹ̀ Yorùbá. Inú mi dẹ̀ dùn wípé ìmáàmù ilẹ̀ Yorùbá, bàbá náà sọ̀rọ̀ pé ilẹ̀ Yorùbá òun ṣe bí tẹ́tí lè practice sàríà. Ẹ̀yin ẹ wo gbogbo wà tí bàbá yẹn ń wù ní tipẹ́tipẹ́.
Báwọn èèyàn ti ń pariwo ẹ̀, àti pé ohun tí Awólọ́wọ̀ fi gbogbo ayé ẹ̀ lé, ìyẹn ipò ààrẹ Nàìjíríà, tí kò rí, níbi tí òun jókòó sí ni wọ́n ti gbé e fóun. Èyí jẹ́ kí gbogbo àwọn ọmọlẹ́yìn Awólọ́wọ̀ àti gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ bàbá náà láàrin àwọn mẹ̀kúnnù Yorùbá kórìíra Ọbásanjọ́ gidigidi. Bẹ́ẹ̀ lásìkò tó ń ṣèjọba ológun yìí, ohun táwọn aṣáájú Yorùbá ń sọ ni pé ọ̀pọ̀ àwọn ohun tíjọba àpapọ̀ lò láti fa Yorùbá sẹ́yìn, àsìkò ẹ̀ ni wọ́n ṣe é. Àsìkò tiẹ̀ ni wọ́n gba Yunifásitì Ifẹ̀ fún ìjọba àpapọ̀. Bẹ́ẹ̀ owó Western Region ni wọ́n fi kọ́ ọ. Ó yàtọ̀ sí Ahmadu Bello University tàbí University of Nigeria ní Nsukka tó jẹ́ pé owó ìjọba àpapọ̀ ni wọ́n fi kọ́ wọn. Owó ilẹ̀ Yorùbá ni wọ́n fi kọ́ University of Ife. Yorùbá lónìí. Àsìkò Ọbásanjọ́ ni wọ́n gba kinní náà lọ́wọ́ wọn. Àsìkò Ọbásanjọ́ ni wọ́n fún àwọn ọmọ ilẹ̀ Haúsá láàyè láti máa wọ yunifásitì, kódà bí wọn ò mọ̀wé, tí wọn kò sì páàsì dáadáa, kí wọ́n lè bá àwọn ọmọ Yorùbá dọ́gba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Haúsá Fúlàní gbàgbé ní Nàìjíríà tó sì jẹ́ ìpalára ló jẹ́ fún ìran Yorùbá, láyé Ọbásanjọ́ ni wọ́n ti gbà á. Bí àwọn àgbààgbà Yorùbá ti ń sọ láàrin ara wọn rèé. Èyí kò sì fún Ọbásanjọ́ lórúkọ rere láwùjọ Yorùbá. Àwọn àgbà Yorùbá yìí kò yéé sọ pé bó tiẹ̀ jẹ́ ọdún 4 ló fi ṣe olórí ìjọba ológun, tó tún fi ọdún 8 ṣe tìjọba alágbádá, àwọn Yorùbá kò lè tọ́ka.
Now, ẹ̀yin ìyẹn máa gbọ́ o. Just look at it. Gbogbo nǹkan tí wọ́n ṣe láyé Western Region tílẹ̀ Yorùbá tó ń boom, wọ́n dẹ̀ mú gbogbo ẹ̀, wọ́n dẹ̀ sọ di ti federal. Nǹkan tó jẹ́ pé owó kòkó wa la fi ṣe. Bàbá yìí dẹ̀ lọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n dẹ̀ gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa. Àtún ara àwọn ọmọ Yorùbá kan, wọ́n wá lọ máa ṣe kúbẹ́kúbẹ́, a máa ṣe kúbẹ́kúbẹ́, a máa ṣe kúbẹ́kúbẹ́ torí ìjẹkújẹ. Ṣó yẹ kéèyàn gbàgbé rẹ̀? Just look at it. Gbogbo every good thing, ẹ wo gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá nígbà yí àwọn bàbá yẹn, Western Region tó wà nílẹ̀ Yorùbá tí gbogbo ẹ̀ ń lọ déédéé, ibo ní gbogbo ẹ̀ wà lẹ́nìí? Wọ́n make sure pé wọ́n pa gbogbo ẹ̀rùn so that pé kí Yorùbá má bàa tayọ. Ṣùgbọ́n it's unfortunate náà lónìí pé síbẹ̀síbẹ̀ a sì láwọn ọmọ Yorùbá kan tó yẹ pé ìmọ̀tara wọn nìkan, táwọn bá sà ti jẹun tí wọ́n yó, wọn ọ̀ràn yàn àmọ̀rí ò bá kò kàn wọ́n.
Àmọ̀rí ò bá kú, kò kàn wọ́n. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní bàbá Ọbásanjọ́ ló ti tako Yorùbá, ni wọ́n ti jẹ́ olórí ọ̀tá fúnra Yorùbá. Ẹ rí i pé gbogbo ìgbésẹ̀ wọn bí kí Yorùbá sáà má tayọ, bí ká wà nípò ẹ̀yìn, òní gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Náà tó lóye Ìgbòho bá wá sọ̀rọ̀ pẹ̀lú tí wọ́n fojú ẹ̀ rí, só tó bẹ́ẹ̀ àbí ò tó bẹ́ẹ̀? Olóyè Ìgbòho nìkan nìyẹn ló dìde pé ẹ má pa àwọn èèyàn wá ń pakúpa mọ́, káwọn Fúlàní máa lọ bí tí wọ́n ti wá. Ẹ wo ayé alákítá táwọn Fúlàní yẹn jẹ nígbà ayé Buhari. Ẹ wo ẹ̀mí àwọn èèyàn tí wọ́n fi ṣòfò. Inú fu àyà fú làwọn èèyàn fi gbénu lé wọn torí ìbẹ̀rù Fúlàní. The only person tí wọ́n bẹ̀rù òun lolóyè Ìgbòho. Olóyè Ìgbòho yẹn ni wọ́n wá gbógun tì dọ́là yìí. Olóyè Ìgbòho ni ò lè wọlé. Ṣerú Ìgbòho ló yẹ kó má lè wọlé, tó wà lẹ́yìn odi, láì pààyàn, láì ṣe burúkú, pé lórí kíran lè dáa, pé lórí kí ìran Yorùbá kó lè tẹ̀síwájú? Ẹ̀san ń bọ̀, ẹ̀san burúkú ń bọ̀ tó máa ké lórí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀tá fúnlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ máa retí ìdájọ́. Ṣe níbi tọ́lọ́run ti mú gbogbo yín, ò ní pé kò sẹ́ni tí ó ju sáyé nù yín, ṣùgbọ́n gbogbo yín, ìtàn lẹ́ ń kọ́ lẹ̀, ẹ̀ ń kọ́ ìtàn. Àwọn ìtàn kan wà tá a mọ̀ sọ tá a ní gbàgbé. Àwọn ọmọ yín kan wà tó jẹ́ pé wọn ò ní lè dépò gíga mọ́ láyé nílẹ̀ Yorùbá. It's just a matter of time. It's just a matter of time. Ẹ̀yin kan, ẹ ti gbàbọ̀dè, ẹ ti jẹ́ kán fẹ̀sìn dà yín lórí rú. Bẹ́ẹ̀ ni, ṣe bí ìran èèyàn ló gbọ́dọ̀ jẹ́ first thing fún yàn. Ẹ jẹ́ kí n gbé pé ìpè kan wọlé. Hello.
Hello sir, ó dáa pé ẹ ṣe program lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, mo wà lórí ètò.
Ok, èmi ń gbọ́ nípa ọ̀rọ̀ Ọbásanjọ́, má jẹ́ Ọbásanjọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí, ẹ má jẹ́ abínú nípa ti Ọbásanjọ́. Ọlọ́run ò fẹ́ kí wọ́n lẹ́nu ọ̀rọ̀ lórí Yorùbá Nation ni. Tó bá tẹ̀ ìjà fitafita fún Yorùbá Nation, ṣebí ìwà tí wọ́n gbé kúrò nínú politics àti gbogbo nǹkan tí wọ́n ṣe náà lọ́ọ́ tún máa gbé wọnú ẹ̀ tó tún máa fẹ́ ṣe bí ọba. Ọlọ́run ò fẹ́ kí wọ́n lẹ́nu ọ̀rọ̀ ni. Ọlọ́run fẹ́, ó fẹ́ gbàgbára ẹ lọ́wọ́ wọn. Gbogbo àwọn bẹ́ẹ̀ tó kù tí wọ́n ń jẹ wá lẹ́sẹ̀, Ọlọ́run ò fẹ́ kí wọ́n lẹ́nu ọ̀rọ̀ sọ̀rọ̀ Yorùbá Nation lẹ́yìn wọn àbí lójú ayé wọn. Yorùbá Nation ó dẹ̀ máa wáyé.
Àmín.
You understand? Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Yes, mo ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú, mo ń gbọ́ yín sà.
Ok, so bí ọ̀rọ̀ tí wọ́n ṣe rí nìyẹn. Ṣé rí nípa ọ̀rọ̀ Sharia, díẹ̀ báyìí ló kù. Ṣé rí ọmọ ọba Saudi Arabia tó jẹ́ pé bàbá ẹ̀ bá lọ, òun ló máa gba ipò, ó ti ṣètò àti yí gbogbo ẹ̀ padà pátápátá. Ṣé ẹ mọ̀ pé Morocco kì í kara wọn mọ́ Áfíríkà?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń sọ̀rọ̀ yìí torí ọ̀rọ̀ ẹ̀sìn náà ni. Ní Europe, gbogbo àwọn retired personnel ní Europe tó fẹ́ ní second home, Morocco ni wọ́n lọ torí ibẹ̀ tutù. Kì í ṣe ní ti weather mò ń sọ o.
Ó yé mi.
Wọn ò fẹ́ gbọ́ nípa ọ̀rọ̀ terrorism. Wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ kó halẹ̀ mọ́ èèyàn nípa ọ̀rọ̀ ẹ̀sìn, pípa ní kò sì ní sọ ọ̀rọ̀ court. Láti ìgbà tí máyẹ̀ ti gba ipò lọ́wọ́ bàbá ẹ̀, tí bàbá ẹ̀ kú, ó ti yí gbogbo ẹ̀ padà pátápátá. Àwọn Amẹ́ríkà ló ti kàwé. Ojú ẹ̀ ńlá dáadáa. So nǹkan tó máa ṣẹlẹ̀ ní Saudi Arabia nìyẹn. Ìgbà tí ibi tẹ́ ẹ̀ ń kúlé tẹ́ sọ pé ìbẹ̀lẹ̀ ti ṣàn wá, tí òfin kan ti ń ṣe kí ìgbà tí wọ́n bá yí gbogbo ẹ̀ padà, torí ìyẹn sì 80% tó ti kẹ̀yìn sí ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn kìíní wọ̀nyí tó ń gbé kiri ní Nàìjíríà tó fẹ́ para wọn lé lórí. 80% ló ti kẹ̀yìn sí, ó lẹ̀ ti declare ẹ̀ bẹ́ẹ̀. Kò fẹ́ dójú sí bàbá ẹ̀ lójú ayé ẹ̀, fẹ́ kí bàbá yẹn kú tán kó tó gbé ìgbésẹ̀ tó le. Tó mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn.
Ẹ ṣe ìyá rẹ.
Ó bọ́ síta, ó bọ́ sórí tẹlifíṣàn lójú kéèyàn kan tó lè máa sọ pé báwo lèèyàn kan ti máa wá tó wà lóhùn òjíṣẹ́ Ọlọ́run tó bẹ́ẹ̀ sì kan kalẹ̀ tó ń da gbogbo àgbáyé rú, ẹnu ẹ̀ ló ti jáde.
So ó ti prepare ara ẹ̀ láti change gbogbo ideology wèrè tó ń kó dání, tí gbogbo wọn tí ò tẹ̀ ìṣẹ̀lẹ̀ níbi tí wọ́n ní ẹ̀ tí wọ́n ti ṣàn wá, tí wọ́n wá ń gbé àtàmátàmọ̀ tó fi ń da ìlú. Ìgbà díẹ̀ báyìí ló kù, àṣírí wọn máa tú.
Àmín, ẹ ṣeun gan jàre, ẹ ṣeun gan. Thank you, sir. Amen, sir. Amen, sir. Ẹ ṣé, sir. Now, ẹ̀yin èèyàn wa, torí ẹ̀ ṣe rí gbogbo wa ni màá bẹ̀. Ṣe rí ibi tọ́rọ̀ dé dúró, bí ẹ̀rù bá ń bàjọba tí wọn bá lè sọ̀rọ̀ kí wọ́n take àwọn decision kan, àwa gbọ́dọ̀ dúró. Èmi rántí dáadáa, mo rántí ìgbà táwa tá à ń dàgbà, ẹ lè dá ọmọ mùsùlùmí yàtọ̀ sọmọ Kìrìsìtẹ́nì. Inú abọ́ kan là á ti jẹun, àjọmọ́ ẹ̀yà júlé ara wa kiri ni, kò sí pé ẹnìkan suspect ẹnìkan. Bí Kírísítẹ́nì bá fẹ́ sọdún ọdún Christmas wọn, àwọn náà wà àjọṣe papọ̀ ni. Ẹ wá wò ó sìn, wọ́n wá dabarú gbogbo ẹ̀, wọ́n dabarú gbogbo ẹ̀, wọ́n fẹ́ fẹ̀sìn, wọ́n sàfẹ́ fi dà wá rúlẹ̀ Yorùbá. Àwọn ò sì ní gbà. Let's just come together. Ọ̀tọ̀ láyé ẹ̀sìn, ọ̀tọ̀ ní ìjọmọlúàbí ìtàwa Yorùbá. Now, àwọn bàbá kan sì wà tí gbogbo wa náà tàbí pín ní ká lọ bá wọn, ká mọ̀ nà wọ́n. Mo mọ̀ pé gbogbo wọn ti dàgbà, wọ́n ti dàgbà, bẹ́ẹ̀ ni wọ́n ti dàgbà. Ìkànnù wọn ló ti lọ síbi àgbáńrè lónìí. Ẹ mọ̀ pé ideology bàbá ń tá a mọ̀ nípa tiwọn ni pé restructuring, restructuring ni bàbá Ayọ̀ Adébánjọ làwọn pariwo pariwo tí wọ́n fi jẹ́ pé Ọlọ́run dẹ̀ wá ṣe wọn rí restructuring, wọn rí ṣe tó fi lọ. Wọn rí restructuring, wọn rí ṣe. Restructuring tá a ṣe, ṣe ń gbọ́, láyé ìgbà yẹn tí wọ́n fi gba gbogbo ogún ní Yorùbá, gbogbo ogún ní wa ni wọ́n dọ́gbọ́n gbà lọ́wọ́ wa. Ẹgbẹ́ àtúgbé ìpè yàrá ìpè tí ń wọlé. Hello, yes ma, ẹ káàbọ̀ máa.
Mo ń gbọ́ program
Ẹ mo ṣì wà lórí ètò, mo wà lórí ètò, ètò yẹn náà là ń ṣe lọ.
Ok, ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ̀sán ni mo fẹ́ sọ sí àfikún náà lójúmọ́ kó gbà kó gbè ìyá wa. Ṣé ẹ rí nǹkan tí àgbà Ọbásanjọ́ tí ẹ̀ ń sọ̀rọ̀ yẹn tó ti ṣe ní Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá, Nàìjíríà lápapọ̀, èyí tó wà kan Yorùbá ló pọ̀ jù, wọn náà ló máa ṣèdájọ́ bàbá yẹn. Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Gbogbo ilé iṣẹ́ èyí tí àwọn Yorùbá tán ti ń jẹ tán ti ń mu, 1962 ní Nàìjíríà Textile Mill bẹ̀rẹ̀. Àwọn ilé iṣẹ́ tó wà ní Ìkẹjà kò níye. Ìgbà tí bàbá ẹ̀ tó débẹ̀ lákọ̀ọ́kọ́, Operation Feed the Nation, ó fi ẹnu ara ẹ̀ sọ wípé nílẹ̀ Yorùbá nǹkan tí wọ́n máa jáde, pàápàá ní Nàìjíríà, ó máa bọ́ gbogbo àgbáyé. Ọ̀dọ̀ ara ẹ̀ ló dá sí. Ṣẹ́gbọ́n mi?
Mò ń gbọ́ yín, àwọn èèyàn ń gbọ́ yín, ẹ bá mi gbóhùn sókè dáadáa.
Ọ̀dọ̀ ara ẹ̀ ló dá sí. Ìyẹn bẹ́ẹ̀, Nàìjíríà Airways, aeroplane, jẹ́ Nàìjíríà tún ní plane ẹyọ kankan mọ́? Gbogbo ìgbà bí mo gbàjọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pa lẹ́kún tó jẹ́ pé wọn ò lè bọ́ wọn. Ó dá mọ́tò àwọn sílẹ̀ Nàìjíríà Airways, ó lọ́ọ́ gbàjọ. Àtẹ̀lé tí iléeṣẹ́ mélòó la fẹ́ kà tán tó ti fi pàṣẹ ara ẹ̀, tó ti fọwọ́ ara ẹ̀ tó ti bà àìníye ní ìtẹ̀lé fọ́tún ní ìṣọmọdé níwọ̀nba ní ètò tiẹ̀ ti bàjẹ́, ká má lè tún wá sọ̀rọ̀ eléwìí. Ṣùgbọ́n bó ti wù kéèyàn burú tó, Ọlọ́run tó ṣe ogun Nebukadnezar tó borí ogun Fáráò á gbà wá lọ́wọ́ àwọn ìka ènìyàn.
Àmín, àmín.
Ọlọ́run á gbà wá.
Àmín, àmín.
Kò sẹ́ni tọ́lọ́run dá láyé yìí, ajàmájẹ̀bi lọ́lọ́run. Ọba tó kìlọ̀ kìlọ̀ kó tó jà ní á gbà wá. Ẹ ṣé.
Ẹ ṣeun gan ma, ẹ ṣeun ma, ẹ ṣé. Àbí ẹ̀yin ẹ wò gbogbo iléeṣẹ́, bẹ́ẹ̀ bá dé àwọn Ìkẹjà yẹn, ẹ bá dé Ìkẹjà, àwọn industrial area kan wà, ẹ dé gbogbo bẹ́ẹ̀ sí, ẹ lọ sí gbogbo bẹ̀, gbogbo àwọn iléeṣẹ́ yẹn ló ti fẹ́ kú tán.
Àwọn iléeṣẹ́ míì, wọ́n ti sọ di church. Bẹ́ẹ̀ ni, ẹ lọ sí gbogbo àwọn side orílẹ̀ Ìgànmú yẹn, Ìgànmú, gbogbo àwọn company kan wà ń bẹ̀ tẹ́lẹ̀, gbogbo àwọn company yẹn ti kó gbá wọlé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló ti di church. Àwọn èèyàn wá ń ràmú nínú ìyà, èyí wá ń kó ọ̀rọ̀ yẹn jọ bí ẹni tí ò ní kú mọ́. Aṣiwèrè ń kọ̀rọ̀ jọ tí ò mẹ́ni tí ó na. Millions of Yorùbás are suffering. Èyí sà ń kó jọ bí ìgbà tó yẹ pé ẹ̀ ní kú mọ́. Ẹ bá 100 years láyé, ẹ bá lọ 120, ẹ padà jọlọ nípè náà ni. Ẹ wo gbogbo ìgbésẹ̀ yẹn, ẹ wo gbogbo ìgbésẹ̀ tí bàbá yẹn gbé, gbogbo ìgbésẹ̀ burúkú tí ò ní favour Yorùbá, tí ó sọ Yorùbá di sípò ẹ̀yìn, òun ni wọ́n ń gbé. Ẹ já tó máa gbọ́ lọ bí ẹ̀pẹ́ àwọn èèyàn bá ṣe ń wọlé, àmọ́ gbé, àmọ́ dára wa lóhùn. Ẹ já máa gbọ́ lọ.
Sí àǹfààní kan tí àwọn jẹ lásìkò ìjọba rẹ̀. Ìbínú àwọn Yorùbá sì nìyẹn. Wọn kò yéé sọ ohun tó ṣe fún MKO Abiola tó jẹ́ ohun tí òun kọ̀ tí kò ṣe. Àpọ́nlé àti iyì tó yẹ kó fún Abiola fún ìrántí ẹ̀ tí kò fún, Muhammadu Buhari ló padà wá ṣe é. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ ohun tó ṣe fún Bákàrè Olúwalógbọ́n Motors tó dúró tì í lásìkò tí kò sí owó lọ́wọ́ ẹ̀, àti Sunday Afọlábí tó bínú kú lẹ́yìn tí wọ́n ní Ọbásanjọ́ fàbùkù kàn án tí àwọn EFCC sì gbé. Èyí tí Ọbásanjọ́ ṣe fún Ọ̀gágun Bello Fadilẹ̀ tí ìyẹn ń ròyìn kiri pé bàbá kì í ṣèyàn dáadáa, àti ìròyìn tí Awùjalẹ̀ rò sínú ìwé ẹ̀ nípa ọ̀rọ̀ Ọbásanjọ́ àti Mike Adenuga, tí Ọbásanjọ́ fún gbogbo èèyàn ní láńsẹ̀nsì GSM tó lóun kò ní fún Mike Adenuga ní ti Glo torí oníjìbìtì ni. Bẹ́ẹ̀ ló fún àwọn míì láǹfààní yìí, bó tilẹ̀ jẹ́ jìbìtì tí wọ́n hàn sí gbogbo ayé ju ti Adenuga tó ń sọ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí ní àwọn ọmọ Yorùbá fi ní Ọbásanjọ́ sínú, tí wọn kò sì kákún ọ̀kan lára àwọn àgbàlagbà adúró tini lọ́jọ́ ìṣòro. Ohun tó sì fa ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ sí bàbá náà rèé. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé ọ̀rọ̀ náà ti pọ̀ jù àti pé kò yẹ kí Sunday Ìgbòho sọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn sí Ọbásanjọ́, nítorí kò sí nínú àṣà Yorùbá fọ́mọ kékeré láti rí àgbàlagbà fín tàbí láti sọ̀rọ̀ àbùkù bẹ́ẹ̀ sí i. Àmọ́ o, ọ̀rọ̀ náà ṣẹ̀ṣẹ̀ jáde ni.
Ẹ gbọ́, no, let's just be sincere. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé pẹ̀lú gbogbo tí a ti ń gbọ́ látòní, pẹ̀lú gbogbo ọ̀nà tí bàbá yìí mọ̀, ṣé sọ̀rọ̀ wa lọ lóye tí ì sọ yẹn? No, let's just be sincere. Kí lọ̀rọ̀ tó lóye tí ì sọ? Pẹ̀lú ẹ̀yin náà, ẹ wò, ẹ tún gbọ́ sórí yẹn, ebi òkan tí ẹ tún mẹ́lẹ̀ pé nígbà tó Ọbásanjọ́ tó ń fáwọn èèyàn license fún àwọn network provider yẹn, nígbà tí GSM dé, bí ìmọ̀ pé wọ́n fẹ́ fún, èmi ò kàn tí ẹ̀ tún gbọ́ yẹn tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ fún Mike Adenuga, wọ́n ló ní jìbìtì ní Mike Adenuga. Ẹ wo àwọn dẹ̀rí saint ni wọ́n. Ẹ wo, ẹ lọ, ẹ go back to ìjọba tí wọ́n ṣe, ìjọba tí wọ́n ṣe. Àwa náà ń sọmọdé. Tẹ́ bá lọ wò láti 1999 yẹn, ní ọdún mẹ́jẹ̀ẹ̀jọ tí wọ́n lò, ẹ lọ wo iye billions and trillions of naira tí wọ́n láwọn fẹ́ ṣe náà fún wa, àwọn fẹ́ ṣe náà ìjọba. Tẹ́ bá wo bí tí àwọn bàbá yẹn gbà kówó jẹ jù nínú ìjọba wọn, ọ̀rọ̀ NEPA ni. Wọn mọ̀ rí náà ṣe dọ̀la. Ẹ lọ wo gbogbo Nàìjíríà, ṣe kò sí náà. Ojoojúmọ́ ni grid collapse, ojoojúmọ́. Orílẹ̀-èdè tí wọ́n ti dálẹ̀ láti 1960 tí wọ́n dẹ̀ rí náà ṣe dòní, nothing is working. Kò sí nǹkan kan tó ṣiṣẹ́. Iná lásán wọn rí ṣe. Ẹ lọ, gbogbo òlú ló wà lókùnkùn. Ṣàṣà ní lóṣù kan kí grid wọn má collapse, kí gbogbo òlú wọn wà ní òkùnkùn. Àwọn wo ni wọ́n pinlẹ̀? Àwọn wo ni wọ́n pinlẹ̀? Àwọn bọ̀bọ̀ Ọbásanjọ́ ni, àwọn ni, àbí sáwọn kọ́ ni? Sẹ́mi tí mi ò ṣèjọba lẹ́wàá bí léèrè ni? Ẹ lọ bí gbogbo wọn léèrè bí wọ́n ṣe bastardize Nàìjíríà, tí wọ́n pocket Nàìjíríà, wọ́n wá pín mọ́wọ́, wọ́n pín mọ́wọ́ láàrin ara wọn. Wọ́n ní wọ́n ta NEPA. Ẹ lọ bí gbogbo wọn léèrè, àárín ara wọn náà ni wọ́n ta, àwọn ara wọn náà náà rà. Tàbá wá ń sọ pé Nàìjíríà is not working, kò dẹ̀ lè work, inú àwọn bí àwọn kan. Ọlọ́run má ṣèyàn lákúrí kéèyàn wá bímọ kọ́ ọmọ ti lé 50 years, kó mọ̀ mọ́bi tó ń bọ́rọ̀ ayé ẹ̀ lọ, kó mọ̀ mọ́bi tó ń bọ́rọ̀ ayé ẹ̀ lọ. Ṣé kò ní sú ìyá ẹ̀, kò ní sú bàbá ẹ̀? Kí bàbá sì máa náwó lọ́mọ 50 years lórí ẹ̀ rí kólú ẹ̀ ti ṣe ọmọ bí kólú ẹ̀ mọ̀ bímọ gan, ó better ju kéèyàn sì kí òbí sì máa náwó lórí ọmọ 60 years. Tá a bá wá sọ̀rọ̀, Wọ́n á ní ìlànà ń ṣe ń ṣiṣẹ́. Iṣẹ́ wo ló ń ṣe? Ẹ máa tanra yín. Ara àwọn èèyàn wa ó kọ òótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ kí n gbé ìpè kan tó wọlé. Hello. Yes sir. Yes sir.
Mo ti kọ́ ní nọ́mbà títí ó ti sú mi ni.
Ah.
Àti tí mo rí ẹ tó ń sọ̀rọ̀ lọ́sẹ̀ nínú nọ́mbà tó jáde.
Ah. Ah, ẹ má bínú sir, nọ́mbà yẹn ti ní issue ni sir.
Mo ti tẹ́ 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 tí ó ti sú mi.
Ah, ẹ má bínú sir, ẹ má bínú sir, ẹ má bínú sir.
Olúwa wà pẹ̀lú ẹ̀.
Àmín sir, àmín sir.
Ó ní ṣubú ara lágbára náà nígbà tí ìṣe ìlú Yorùbá bá máa jiná, wọ́n ní wá ìtìgbà.
Àmín, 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 àmín sir.
Ọlọ́run túbọ̀ máa da gbogbo yín sí. Inú mi máa tó sí gbogbo yín ẹ̀yin ọ̀dọ́.
Ẹ ṣeun gan sir.
Ọ̀dọ́ ẹ̀ kiri Ọlọ́run á dá gbogbo yín sí. Ẹ̀yin lẹ́yìn kìyà fún wa. I'm telling you, I'm proud of all of you.
Thank you, sir.
Gbogbo yín bẹ́ẹ̀ jà fún Yorùbá. Ṣé ẹ rí inú mi máa tó mọ̀nà sí all of you fighting for the country yẹ káwa jà fún àwa bàbá yìí. Tá a ṣe dájú wá gbógun tọlọ́ta ní ẹ̀rí pé ìwà bàjẹ́ yẹn ti pọ̀ jù. Àwọn Ọbásanjọ́, Ayọ̀ Adébánjọ tó kù wọ́n. Ó ní wọn pè mí kò sọ́kù. They don't have common sense. Ọlọ́run gbọ́. Àwọn náà àwọn akọ ló yẹ ká ìgbà fún yín kí bẹ́ẹ̀ yẹn jẹ báyìí pé mo gbọ́ gbogbo tẹ́kù tó ń bílẹ̀ mo ti gbọ́ káàkiri. Kò sí nọ́mbẹ̀ náà ó jẹ́ gbogbo sọ tí Awólọ́wọ̀ ṣe sílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ lọ́ba tó lọ destroy. Kò tẹ̀lé dáa fún. Lágbára lọ́run ẹ̀fà ló máa kú lágbára lọ́run. Wọ́n kò bá ti dé tọ́lọ́run, ikú ọ̀sìn ni bàbá yẹn máa kú. Ó wà lára àwọn tó sọ Yorùbá ti gbọ́ tó ṣe wáyé. Lọ́rọ̀ Bọ́lá Ìgè ní ká sọ ni. Ẹni kan fún wọn, wọ́n ṣe pọ́ ọmọ Yorùbá tó ẹjẹ́ sọ ẹjẹ́ dálẹ̀ kàtúkà kò sí ọmọ Fúlàní kan tó wọ́n gbé gbogbo àwọn Fúlàní leaders yẹn wọ́n á dìde. Ṣé ń jẹ́ ẹ̀kọ́ burúkú ni títí Sunday Igboho ṣe fáwọn ọmọ Yorùbá? Ọmọ yẹn ló ká géèmù tí wọ́n fi gbójú Yorùbá, ọmọ yẹn ló ká kúrò. Hello.
Mo wà pẹ̀lú yín sir, mo ń gbọ́ yín sir, àwọn èèyàn ń gbọ́ yín.
Òkè tí a bá wọ Jésù nígbà tí aṣọ ìpèlè tó bọ́ lọ sábẹ́ tó wà ní sí ilé mi ó padà bí sẹ́mi kékeré sí àwọn ọmọ Yorùbá kan nìyẹn. When the young one up, this is our time to secure our land. Ẹ wo primary school, ẹ wo gbogbo school, ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ wo bọ́n ṣe bàjẹ́. Inú mi dùn pé mo mọ̀ pé Awólọ́wọ̀ ṣe gbogbo nǹkan àǹfààní tí àwa jẹ, gbogbo àbọ̀ kò sọmọ kéèké kankan tó jẹ́ sí. Ẹ lọ ní kí inú èèyàn dùn. Ṣé ní gbogbo àwọn tó bá ti lọ́wọ́ sọ̀rọ̀ Yorùbá pé kí Yorùbá má gbélé tọ́rọ́ tìrán tìrán ẹ̀ tọmọtọmọ ẹ̀ wọ́n máa pòórá lágbára lágbára Ọlọ́run lágbára Olódùmarè. Ok, àwọn àgbọ̀ nílùú àgbàdùn wàá dé ìlú ẹ̀rọ máa bà ẹ̀ mọ̀ pé kọ̀tún kúrú. Ẹ̀rọ wa máa jáde. Mo gbóbìnrin kan ní Ògùn Yorùbá wuyì lánàá tó sọ pé òun jẹ́ kinní kan, mo ní ṣọ̀pọ̀nà ló máa fọ́jú àtọwọ́ àtẹ̀bí ẹ̀. Yes, nígbà tí mo gbọ́dọ̀ yẹn ló kàn fẹ́ pè sí ló kò ṣe kinní ló kàn fẹ́ pè sí ṣọ́ ọmọ yẹn lọ ní àná ni because mi ò jẹ́ o ti ṣe kí tó wò. Kẹ́lẹ́ máa sọ̀sọ̀ kú sọ. Kí ló bá sọjọ́ ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá? Gbogbo ọmọ títí lè yọ owó kílómẹ̀tì fún tara ẹ̀. Ok. Ṣé kí ọmọ Yorùbá jẹ́ sí ìyá mélòó ló jáde kẹ́mi wọn tẹ̀sí? Tó jáde láti ṣètò pé ọmọ yẹn Sunday Igboho yẹn nǹkan tó jẹ́ fẹ́ fi sílẹ̀ ní òbí ẹnì kan tó jáde.
Kò sí.
Ok. Yàtọ̀ sí kíní wọ́n ti ń pè ọ̀gbẹ́ni Ṣóyínká. Inú ayé wo wà wá wà? Ṣé bàjẹ́ jẹ́ kò túbọ̀ sí àwọn Fúlàní kẹ́ ẹ̀ tẹríba kẹ́ ẹ̀ lè ṣe ẹ̀fọ́ nílùú wa kọ́ níláárí? Ṣé wọ́n fẹ́ fẹ́ àwọn ọmọ Yorùbá ní àmì mọ́tẹ̀lẹ́ ni? Ẹbí náà ní jàrí ẹ̀jẹ̀ jàrí àlọ́wọ́ kan. Ni wọ́n sọ ìlú aláàbò kọ̀ọ̀kan tó wà tí wọ́n lọ ṣàríà. Kẹ́ńtà ń sọ̀rọ̀ yìí, kẹ́ńtà wọ́n pariwo kí wọ́n fi ṣe kò sí. Ṣe bẹ́ẹ̀ ní lágbáwá ni.
Àbí?
Kí ni lágbá ìkẹ́wùṣe?
Kí ló fèdè wọn ṣe? Kò sí náà. Ṣé wọ́n wọn àwọn tẹkinọ́lọ́jì tó wà wọ, ṣe bá àwọn òyìnbó ló wá wọn ṣe? Ṣé bá òyìnbó ni wọ́n lò? Àwọn òpònú tó yẹ kí wọn rò bí wọ́n tó máa sọ̀rọ̀ àti ọlọ́mọdé ìyẹn kan sọ̀rọ̀ bí dìdìrì. Ẹgbẹ́ yẹ kó fìbọn padà nù.
Ha.
Tó sọ pé tó bá gbà sàríà nínú bàbá òun nìkan ló ó lọ bọ́ òun lòun ó lè Yorùbá ni kò ní dáa fún un. Ẹ wo gbogbo nǹkan tí ara nǹkan tá à ń pè ní, ẹ wo gómìnà Ọ̀ṣun State, ẹjọ́ ti yẹ kó ti pé olórí burúkú àdúgbò, kó ti pè ní ìnáwó, kó ti gbàṣẹ ọ̀pá lọ́wọ́ ẹ̀, kó sọ di jìjìnì. Ó dẹ̀ ń wo ẹnìwé gbogbo ẹ̀ máa yànjú tábà ti gba Yorùbá nation, kò sí ló máa di kálukú ẹjọ́ bá dùn ká gbà ẹ̀wọ̀n ló máa kú sí. Wo ọmọ mi máa bá tẹ ẹjọ́ ìjọba ìjọba tẹjọ́ èpè ló yẹ kó máa fi sí. Kò nídìí Ayọ̀ Adébájọ kò parí ẹ̀sìn. Ṣé ìdùnnú ọmọ Yorùbá ni pé inú wọn tẹ̀sí kó kú tó bá àwọn ọmọ wà lọ tó dà fún Yorùbá. Ó á dà fún ẹ tí ó máa jẹ́ kí tẹ́lẹ̀ kúrò tẹ́lẹ̀ mi lẹ́bí pé.
Àmín sà. Yes sir, ẹ ṣé sir. Amen sir. Yes sir, yes sir, ẹ ṣé sir.
Mo ti jẹ́ sí.
Yes sir, yes sir, yes sir. Now ẹ̀yin náà gbọ́, ẹ gbọ́ àwọn tí àwọn bàbá yẹn sọ. Bàbá pèdè kan sì wọ́n ní gbádùn táwọn gbádùn gbà ayé tàwọn, àwa tá a wáyé ń ṣe àwọn ògbádùn ẹ̀ Nàìjíríà. And it's true. Ṣebí gbà ayé ìgbà àwọn bàbá Awólọ́wọ̀ yẹn, ẹ̀kọ́ ọ̀fẹ́ wà. Gbogbo majority àwọn tí wọ́n láwọn ń lead wa Nàìjíríà lónìí, tí wọ́n dolóṣèlú, tí wọ́n di president, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, ṣebí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni majority wọn ni wọ́n jàǹfààní. Òbí ẹlòmíì gan ò lówó tí ìran school gbà yẹn, but torí ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n ní access sígbà yẹn, wọ́n lè kàwé. Ẹ wá wo iye ọmọ tó ń rìn kiri ìgboro lónìí tí wọ́n lè lọ school. Wọ́n ti sọ àwọn òbí wọn dẹdun arinlẹ̀, wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ẹlòmíì. Ẹlòmíì ò níbi tó ti ń ṣiṣẹ́, ibo á ní ó ti rówó tí ètò ọmọ tàbí tí ó fi rán ọmọ níléèwé. Ẹ wo iye tí iléèwé ìjọba gan tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ọmọ iléèwé. Àwọn dẹ̀ jẹ àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, wọn àdẹ̀ jẹ́ káwọn míì láṣẹ̀sì sí. Ṣé níbi tọ́lọ́run ti ju gbogbo yín lọ? Tí n bá rántí pé ah, Ọlọ́run mọ̀ ṣeun tó dákú, Ọlọ́run ṣeun, ibi tọ́lọ́run ti ju everybody yín lọ nìyẹn. Ẹ bá lọ 100 years, Ọlọ́run padà mú yín, ẹ padà máa kú. Ẹ bá jẹ́ pé ẹlẹ́yìn lẹni gbogbo ayé, ẹ fagídí, àtèyí tẹ́ lọ́yàn lọ́wọ́ gbà, àtèyí tẹ́ pààyàn, tẹ́ sáà gbà, tẹ́ sáà kú, gbogbo ẹ̀yọ́ tẹ́ sọ di tiyín, Ọlọ́run gbogbo yín, ẹ padà kú. Tó wá tán, kí wá ní wàhálà wá ìta àkúfù wá ṣe àwùjọ wa kó dáa, kí àtolórí àtẹlẹ́mù, kí gbogbo ọmọ gbádùn. Tá a bá ṣèlú everything tó wà òkè sẹ́sẹ̀ ni. Ẹ wá wúrò àwọn bàbá Ọbásanjọ́ yẹn, wọ́n wá kó gbogbo ẹ̀ jọ, wọ́n kó gbogbo ẹ̀ jọ, wọ́n ní gbogbo ẹ̀, ilẹ̀ wọn gan, àwọn bòmíì gan wà táwọn gan ò mọbi tó wà. Yes, àwọn property míì wà tí wọ́n ní táwọn gan ò lè sọ pé báyìí ló wà, tí wọ́n mọ̀, tí wọ́n mọ̀. Àdémi sì mo rántí ìgbà kan téèyàn kan mú mi lọ ṣeré, tá a lọ sí area kan, tẹ́nìyẹn ń júwe ibẹ̀ yẹn fún pé ilẹ̀ tí mò ń wò tó lọ yìí, wípé ọjọ́ tí wọ́n wá budó sí gbogbo bẹ̀, wípé àwọn kan ti kọ́lé síbẹ̀ tí wọ́n ti ń gbé bẹ̀, wípé ọ̀rọ̀ ọbẹ̀ yẹn ló pa ẹlòmíì. Ẹlòmíì ò lè kó, ó bá kúkú wàhálà àìsàn yẹn pé wọ́n wọlé òun lẹ́lòmíì fi dèrò ọ̀run. Gbogbo bí tá a dẹ̀ ń sọ yìí sí, igbó ló kàn kún bẹ́ẹ̀. And at the age of that baba, kí náà fẹ́ fi gbogbo bẹ̀ yẹn ṣe? Ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀mí tí wọ́n ti dá lóró, tí wọ́n ti kú torí ilé wọn tí wọ́n wó, sọ́lọ̀ náà wà máa rí gbogbo orú yẹn lọ́rùn kínú ẹ̀ dùn. Sọ́lọ̀ máa rí gbogbo yẹn lọ́rùn kínú ẹ̀ dùn. Gbogbo tó bá ti jọmọ́ ti Yorùbá, wọ́n gbógun tì wá ní o. Ṣùgbọ́n it's unfortunate, àwọn ọmọ Yorùbá kan náà, wọ́n wá kí ẹ̀ torí nǹkan tí wọ́n fẹ́ jẹ. Wọ́n kí ẹ̀ torí nǹkan tí wọ́n fẹ́ jẹ. Ẹja máa gbọ́ lọ.
Kò sì tí ì sẹ́ni tó mọ ohun tí Ọbásanjọ́ tàbí àwọn olólùfẹ́ rẹ̀ yóò sọ.